All about you.
Mò ń jáde lọ, Olúwa, mò ń jáde lọ, jẹ́ kójú rere àánú máa bá mi lọ.
Ǹjẹ́ Ọlọ́run Olódùmarè,
Ta ló wà?
gbẹ̀ngbẹ̀lẹ̀kú ọgbọ́n gbẹ̀ngbẹ̀ nìkan ọ̀rọ̀ ọba alánà òní oníjẹta ìjẹrin oníjẹjẹ ìjẹjọ oníjẹsán ìjẹwàá.
Kò mà sọ́ba bí rẹ̀ wo lórí òkun.
Ọba rankasa ọba tó bọ bí olú ọba ọlọ́wọ́ agbára ìkòkò ògì tó rójú ẹlẹ́kọ̀ọ́ tí ò bínú ìkòkò ògì ìbá bínú ẹlẹ́kọ̀ọ́ ìbá tí rídà ẹni ebi ń pa ìbá tí lè jẹun.
Àkàyé tó wà òun lọ́ba ẹ̀ o.
Ta ló wà?
A gbé ọ̀gá yìn ọ́ lógo torí ohun tó jẹ́ láyé wa, torí ohun tó tún máa jẹ́ àti torí ohun tó ti ń jẹ́.
Ta ló wà? Ọlọ́run tó wà, ayé tó wà, òun lọ́ba.
Ètò yín, ètò wa, ètò tẹ́ ẹ ti mọ̀, tẹ́ ẹ ti ń gbádùn látijọ́ yìí, Time Out with Shina Ayọ̀ Oyinlọ́lá. Òun náà ni a wà lórí ẹ̀ lónìí níbi tá a ti ń pè oríṣiríṣi àwọn èèyàn pé ó yẹ ẹ máa bọ̀ ẹ jẹ́ àjọ ṣe.
Ọba tó sọ wọ́n dọ̀pọ̀ ò nílùú Samaria lọ́jọ́ ọjọ́ yẹn.
Tẹ́ ẹ ti mọ̀ wípé tí ò bá jẹ́ni tó bá lààmìlaka nídìí olórin kankan kò ní í dórí ètò yìí.
Elédùmarè ọba ni.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ní í ṣe bó ti jẹ́ àti bó ti wà.
Ṣebí wọ́n ló lè jí tó lè pa tó lè pa tó lè jí o.
Ṣínà Ayọ̀ Oyinlọ́lá lórúkọ tèmi, tèkùtèkù làáràdá tọmútọmú ńlá fẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́mọ.
Ta ló wà? Ta ló wà?
Permit me to introduce to you the one and only woman
Ọlọ́run tó wà, ayé tó wà.
tó ń da gbogbo ẹ̀rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Olúwa máa fàyè gbà.
Ẹ ti ń gbọ́ Abímbọ́lá tipẹ́. Ẹ ń gbọ́ ọmọ Adébáyọ̀ tipẹ́tipẹ́.
Olúwa máa fàyè gbẹ̀kún àsùnrìn. Olúwa máa fàyè gbà láyé mi.
Ọlọ́run má fàyè gbẹ́kún àsunrìn láyé tèmi àti tẹ̀yìn. Tálọ́bà ló wà lọ́dọ̀ mi lónìí. Abímbọ́lá.
Yes o.
High five ní ká fi bẹ̀rẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Báwo ni gbogbo nǹkan?
Dáadáa ni sá o.
Ẹ kú kó lè dá.
Àwa nìyẹn o.
Àbójú ń tì yín ni.
Àtọ̀, ojú títì kẹ̀.
Àbẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí mọ́ọ̀kì ni.
A lè sọ̀rọ̀ o.
Ta ni Abímbọ́lá?
Yeah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi. Orúkọ tèmi ni Lady Evangelist Abímbọ́lá Adébáyọ̀ Aya Ìdòwú tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀ sí Ta Lọ́ba.
Ta ló bá?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bo ni Abímbọ́lá?
Yeah, mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀ṣun State ní Ìjàbẹ́. Popsi mi wá láti ìlú Ìjàbẹ́, mọ́mísí mi wá láti ìlú Ọ̀yọ́.
Ọ̀yán àti Ìjàbẹ́.
Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ àti Ìjàbẹ́ súnmọ́ra.
Àwa ní Ọ̀yán Jàbẹ́.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ ó súnmọ́ra wọn.
Àbí Jàbẹ́ yànyàn.
Ìjàbẹ́ Ọ̀yọ́.
Ó dáa, ìgbà wo ni Abímbọ́lá bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ah, ó ti adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti pẹ́ díẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ sí ní kọrin. At least tá bá ní ká wò kí n tó ṣe record, ó ti pẹ́ because ọmọ olùdásílẹ̀ ni mí.
Olùdásílẹ̀ tìbò.
Bẹ́ẹ̀ni, C&S Church Ẹ̀rí Atáyéṣe ní ìlú Ìkòròdú.
Tìbò ẹ̀rí atáyé ṣe.
Bẹ́ẹ̀ni, ọmọ olùdásílẹ̀ ni mí. So, mo jẹ́ choir mistress nígbà yẹn, mi ì tí ì ṣe record, but èmi ni choir mistress. Then tí mọ́mísí mi bá ń lọ sí any outing bí àjọ̀dún, mo máa ń tẹ̀lé wọn. So àwọn tó ti mọ̀ mí pé mò ń kọrin nínú church. So tí má ti dé bẹ̀ báyìí, wọ́n á ti gbé báyìí pé Bímbọ́ ó yá, máa bọ̀ wá kọrin fún wa. So from there, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ kó tó di pé Ọlọ́run wá gba gbogbo ògo tí mo lè fi ṣe record.
Okay. Ní ìgbà tí Bímbọ́ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ó tó bí ọdún mélòó kó tó di pé ó dá dúró pé jẹ́jẹ́ ń wá kọrin tèmi?
Ah, ìgbà tí mo ti bẹ̀rẹ̀ yẹn, ẹ kí n ní pé maybe á ti tó bí 25 years ago tí mo ti ń ṣe.
Ó lé ní 20 ọdún.
Bẹ́ẹ̀ ni, tí mo ti ń kọrin yẹn díẹ̀díẹ̀ ní church.
Okay.
Bí káwọn èèyàn fẹ́ ṣàjọ̀dún kán pè mí. But tí mo ti bẹ̀rẹ̀ record, Ìgbà tí mo ṣe record, first record mi jáde ní 2010.
2000, that's about 9 years ago now.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni a pè ní first record yẹn?
Òun ni ta. Yeah, first record mi yẹn ni Ọlọ́run ti ṣe ìyanu. In fact, òun ni ó jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ mí sí Ta Lọ́ba.
Òun náà ni òun là ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni, Ta Lọ́ba ni title record yẹn. Bẹ́ẹ̀ni, òun náà lẹ̀ ń gbọ́ yẹn.
Jẹ́ ń gbé sókè díẹ̀.
Àtúnyọ̀, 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 ẹ̀tọ́ ayé mi yọ̀ sí rere, àtúnyọ̀.
Gbogbo composition tí ẹ máa ń ṣe, ta ló ṣe fún?
Èmi ni o, pẹ̀lú ògo Ọlọ́run. Èmi àti Ọlọ́run náà ni o.
Ọlọ́run náà ló máa ń kọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn mi.
Ọlọ́run máa ń compose.
Yeah, mo lè wà ní ìgbà míì, mo lè wà ní maybe sitting room kí ẹ̀mí Ọlọ́run gbé wá fún mi. Màá sáré record ẹ̀ lórí fóònù mi ni. Ìmí màá sáré jot ẹ̀.
Pé ó yá, má sá lọ.
Yes, pé kó má lè sá lọ. Torí pé tí má jot ẹ̀, mo máa jot ẹ̀ o, but tí má jot ẹ̀, mo lè má rántí tone tí wọ́n fi gbé wá fún mi mọ́.
Okay. Tó yẹ. Okay.
So mo wá ní láti record ẹ̀ sínú fóònù mi. Tí mo máa ń ṣe nìyẹn.
So that ohun yẹn á lè bá
Yes, á lè bá nǹkan tí yes, tán gbé wá fún mi yẹn lọ.
tí wọ́n gbé wá.
Then mo rántí dáadáa, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni mo ṣì ń gbé ńgbà yẹn, mi tí màá rí nígbà yẹn. Tí máa wà ní ṣọ́ọ̀bù wọn, mo máa ti kíní ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn, màá ti mọ́ra mi, màá máa compose, màá máa compose, màá máa jot, màá máa ṣe mí kí mi fẹ́ kí anything kó disturb mi nígbà yẹn. So Ọlọ́run ló fún mi ní ọgbọ́n ìmọ̀ yẹn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Àgbámọ́lẹ̀ yìí lè mọ̀jẹ̀ ọ lọ.
Ọlọ́run rábì Élì yóò àfàrà ò èsè.
FM Radio. It's all about you.
Àtàná, àtàná ọ̀la, àtàná, àtàná ọ̀la, ẹ̀rí àtàná ọ̀la, àtàná ọ̀la mi yé, àtàná ọ̀la. Olórí okun àtàná ọ̀la, àtàná ọ̀la mi ò èsè. Ó yá àtàná ọ̀la, àtàná ọ̀la mi.
Àtọ̀nà ọ̀la, àtọ̀nà ọ̀la mi.
Àtàná ọ̀la,
Tọ́nà ọ̀la tó tọ́nà ọ̀la yìí o.
Àtọ̀nà ọ̀la, àtọ̀nà ọ̀la mi.
Nítoná ọ̀la, àtọ̀nà ọ̀la wá.
Àtọ̀nà ọ̀la, àtọ̀nà ọ̀la wa. Cock FM Radio. It's all about you. Irọ́ o, kí leléyìí? What is this in Houston, Texas? Àmàlà Zone. Àmàlà àbùlà, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje, ṣàkì, ògúnfe, designer soup, ẹmu ògidì, sóbò, eat fresh as we serve per order. Bẹ́ẹ̀ ló ń jẹ tiwa kì í jóná. Àmàlà Zone. Kájọ ń jẹlẹ̀ wa bí ẹni jẹun lé. Tell friends to tell someone. You can order yours now at www.amalazone1.com or you order through DoorDash, Grubhub, and Uber Eats. Order yours now by calling 281-741-0042. Àmàlà Zone. We also have home delivery. Call David's Catering for all occasions here in Houston, Texas or any state in America. 14815 Westheimer Road, Houston, Texas 77082, right by West Oak Mall. Àmàlà Zone. The hottest spot to eat local food in Houston, Texas.
àbálẹ̀ mi o.
Àbálẹ̀ mi o.
Tí n bá ta ṣọ́rọ́ sí yín lára, kò ń ṣeré o.
Àbálẹ̀ mi.
Ó ń wọ̀ mí ní skindodo ara ni o. Ta lọ́ba lélẹ́yìí?
Tìríkù dídá ńlá.
Látọwọ́ Abímbọ́lá.
Ọlọ́run má tìríkù wájà.
Abímbọ́lá Adébáyọ̀ Ayáàdòwú.
Ọlọ́run mojí sọ́là lọ́kàrà má tìríkù já lọ́nà káwa máa. Ọlọ́run agbájé
Gbogbo kéwù yìí báwo ló ṣe ń wọlé, ta lónìí kéwù?
Ọlọ́run ló ní kéwú o.
Ọlọ́run náà tún ni.
Ọlọ́run ló ní kéwú because kò ń ṣe nǹkan tí yàn ń kọ́.
Ọ̀dà. Ọ̀dà.
wá tàwùrà kíríkù wà lẹ́nà bí ọba mi ọ̀rọ̀ gún mọ́gàjì. Tìríkù já lẹ́nà tìríkù àràbà ọ̀pẹ̀ kú ọ̀rọ̀ yìí.
Nínú àwọn tó jẹ́ àwọn kọrinkọrin ẹ̀mí, àwọn mélòó ni àwọn tẹ́yẹ ẹjọ́ súnmọ́ra?
Gbogbo wọn náà la jọ súnmọ́ra, but àwọn kan wà tó jẹ́ pé a máa ń tètè ríra wa ju ara wa lọ.
Okay.
But gbogbo àwọn olórin pátápátá kò sí eléyìí tí a kì í.
Irú àwọn olórin wo? Irú èwo?
Ọ̀, Okay.
Ṣé irú Ṣínà Ayọ̀ Oyinlọ́lá tó ń kọrin ni àbí irú?
Presenter ní Ṣínà Ayọ̀ Oyinlọlá, wọn ṣe olórin. So àwọn queen of music, Queen Atinuke Ọbánlá.
Okay.
Yeah, mo súnmọ́ wọn dáadáa. Prophetess Wùmí Awóníyì.
Awoniyi.
Yeah, àsúnmọ́ra dáadáa.
Okay.
Àjàrà Eléso, wọ́n pọ̀.
Okay.
Ọbánlá Níran Fàfowórà, Ọbánlá.
Okay.
So wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ.
Àwọn Ayéfẹ́lẹ́, àwọn Ayéfẹ́lẹ́, àwọn kí ló kọ?
Gbogbo wọn, Mega 99.
Mega 99.
Bẹ́ẹ̀ ni a jọ máa ń ṣe pọ̀.
Ọmọ tí mo ń ṣe gẹ́gẹ́ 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 ń wá Ọlọ́run lọ́mọ tí kọ́.
Ẹ̀hẹ́, nga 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 nga. So Mega 99 asúnmọ́ra, atóríṣe, atún oríṣe, Láre Tẹríba, Láre Tẹríba atóríṣe.
Ta ni ń bolẹ̀ tó ṣe ṣe? Sáìdì bolẹ̀ tó ṣe? Ok. Mi mọ̀ pé Láre lẹ̀ sọ.
So
Wà á ní king of gospel music.
yes, King Dr. Lanre Tẹríba. So gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àjọ wà ní àjọ ń ṣe pọ̀ ni.
All right. Àwọn Dáre Melody ńkọ́?
Dáre Melody, yeah, Esther Ìgbẹ́kẹ̀lé, bẹ́ẹ̀ ni.
Esther Gbẹ̀kẹ̀lé. Àwọn Tọ́pẹ́ Àlàbí ńkọ́?
Tọ́pẹ́ Àlàbí, ah, màmá nìyẹn.
Màmá nìyẹn. Ọ̀dà jẹ́ kí n wo orin yìí, orin kéwù ni. Tó bá jẹ́ pé a bá fẹ́ fi kọ orin Tọ́pẹ́ Àlàbí, bò láti fòun kéwù kọ?
Ọ̀run ohun wá.
Má lo ọ̀run, má lo ọ̀run, lóhun kéwù. Iná mẹ́tàrà kàdàrà sàmú kàtàrà. Ọ̀yá bá ń gbé bá ń gbé.
Kí ni ó ṣe mí ẹ̀ tí n ò nílé máa júbà rẹ̀ òye?
Ǹlẹ́, ǹlẹ́.
Onílé ọlá tó ní ìgbà, ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́.
Ǹlẹ́ bàbá.
Alánà lẹ́kàrà ó tìrì máa ṣẹlẹ̀wù.
Oh.
Onílé alámọ̀rí bàládọ̀rẹ́ òbí bọ́ alẹ́ náà kà máa sọ̀díríwú.
Jésù mi o.
Onímájẹ̀mú, onímájẹ̀mú, òde bánilálejò wọ́n ń tónílé máa jẹ́.
Bàbá nù.
Alánà lẹ́kàrà tí ń ná bì.
Sèrè, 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 ń wọ̀ mí là.
Ibùba lẹ́nà sàrà kàásà lófì.
Ń fi ṣeré o.
Ọlọ́run mọ́jí sọ́lá ọba náà lẹ́kàrà ń máa dára. Lẹ́wọ̀n mọ́ ọkọ̀ tìrì ńlá. Ọlọ́run onílé ọlá, òde bá ní lálejò wọ́n tó nílé máa jẹ. Alákàrú mọ́tò ní ukùnlé mọ́tà. Ọlọ́run orí mọ́ aládé ọmọ tó ń là ṣe.
Ǹlẹ́.
Wà ló náà ta, wà ló náà tìrì mọ́ka àṣàdàbí. Ọba mi ọba láéláé.
Ǹlẹ́, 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 ǹlẹ́. Cock FM Radio. It's all about you.
Ẹ jẹ́ kí n sáré ja yín sí nǹkan tí kò yé yín. Sórí tó bá fẹ́ ra mọ́tò, mọ́tò tó gbafẹ́, àwọn mọ́tò tó jẹ́ pé tó máa lo mọ́tò tí ìwọ gan máa mọ̀ pé ó lo mọ́tò. Don't go too far. Tohams Motors ní Houston, Texas, wọ́n wà ní Bissonnet. Àwọn ọkọ̀ tó gbafẹ́, ọkọ̀ tó lálàáfíà o, tí ò ń ṣe ọkọ̀ tó máa wà tó máa ní òṣàgbákò o. Mo ti rọ́kọ̀ ńbẹ́ ni mo ṣe ń sọ nǹkan tí mò ń sọ yìí. Ó má dàbí pẹ́nu mi dùn àbí? Kò ń ṣe pẹ́nu mi dùn, mi ò ní problem o. Bó ṣe rí ni mo ṣe ń sọ yẹn gangan gangan. I tell you the reality, affordable. Owó wọn ò tún wọ́n ju, affordable price, good cars, great ones tó máa lò tọkàn ẹ̀ máa balẹ̀ pẹ̀lú warranty. Oh God, you wanna get a good car? Don't go too far. Tohams Motors, nothing but the best.
Ẹ̀mí mímọ́ wọlé. Bìdú alẹ́ lákì ìdúrà jàrá bàmọ́.
Hey, hey, hey.
Ọlọ́run onímájẹ̀mú ayọ̀ ọba tí ń gbé bí gbogbo. Alẹ́ náà kù wá dára.
Cock FM Radio. It's all about you.
Tirẹ̀ máa bọ̀, ẹ̀mí mímọ́ wọlé, ẹ wọlé o.
Ẹ̀mí mímọ́ wọlé.
Ẹ̀mí mímọ́ wọlé o.
Àmì retí rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ wọlé.
Ó dáa, ta lọ́ba, jẹ́ ká wá wo ilé ayé, ìgbé ayé. Kí ni ìrírí rẹ ní ìgbé ayé nípa pé èèyàn délé ayé, èèyàn ń ṣe nǹkan?
Well, lẹ́nu ọba time dáwà náà délé ayé, mo ti rí so many things, pàápàá nídìí iṣẹ́ yìí.
Okay.
Mo ti rí oríṣiríṣi gan. Mo lè rántí ìgbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ṣé mọ̀ wọ́n lè ní, ah, kíní kan iye báyìí la máa fún ẹ o, tá bá máa dé bẹ̀.
Kí ni topic máa change?
Ọ̀rọ̀ change.
Ó máa change ni. Mo ti lọ síbi kan rí ní ìlú Badagry, èmi pẹ̀lú àwọn ọmọ band mi, torí pé mo ní full band.
Okay.
Èmi pẹ̀lú wọn, bàtà máa débẹ̀, ẹ wò, ceremony yẹn tiẹ̀ kọ́kọ́ pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ wá wo church wa, manager mi lọ.
Okay.
Nígbà tá a máa débẹ̀ tó di ọjọ́ àjọ̀dún, ṣe lẹni tó invite wa bá tilẹ̀kùn mọ́rí.
Kí ló dé? Kí ló ló ṣẹlẹ̀?
Ó ní òun ò tètè rántí. Ó yẹ kóun ti sọ pé bóyá àjọ̀dún yẹn àwọn fẹ́ sún síwájú, but àwọn ò tún really sún náà bí òjú pé owó tí òun fẹ́ fún wa, owó yẹn ò pé.
Kò pé.
Mi ò ní parọ́ fún yín, tèmi tí yín tòótọ́, ọ̀fẹ́ la ṣiṣẹ́ ọjọ́ náà nítorí pé a ti dé ìlú Badagry, àṣà àti ẹ̀tún lè padà wálé.
Ee,
Èmi pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ mi.
Ọlọ́run o.
So a ti rí oríṣiríṣi, ẹ mọ gbogbo ìgbà yẹn, gbà má bínú, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi, ó pọ̀ gan-an. A ti rí ìrírí gan bí ká lọ sí show. Wọ́n á di pé ibòmíì tá a bá lọ báyìí, kó lórí dorí ẹ̀ mú ni.
Èyà.
Kó lórí dorí ẹ̀ mú ni. So a ti rí a lot gan nínú ìrìn àjò yìí, but thank God pé Ọlọ́run ń gba ògo, Ọlọ́run dẹ̀ ń ṣàtìlẹ́yìn wa.
Adúpẹ́. Adúpẹ́ lọ́dọ̀ lọ.
Àjẹ́ ilé mi rògo. Oṣó ilé mi rògo.
Ṣé ẹ gbàgbé pé ètò yìí bó ṣe ń lọ lọ́wọ́ yìí?
Àjẹ́ ilé mi rògo.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń rí wò
Torí mo ti gbàlejò ara o.
lórí YouTube.
Ara tó
Àbí bó lẹ̀ ṣe máa ń pè YouTube náà kọ́?
dá oṣó ilé mi rògo.
Bẹ́ẹ̀ náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Cock FM. Cock FM rédíò tá a fi kalẹ̀ sí ìlú Ìṣàgámù.
Ọ̀tá ilé bàbá ti rógo.
Ṣé ẹ gbàgbé pé tèkùtèkù làáràdá náà lèmi ń jẹ́, tọmọtọmọ ńlá fẹ́bìrin lé bàbá tó bí mi lọ́mọ.
Erí mo ti gbàlẹ̀
Wọ́n ní tá a bá yin ni ká máa yin ni, tá a bá yin ni ká má ṣàì yìn nà. Ẹ jẹ́ ká máa yin ẹni tó jẹ́ ká wà ń bí lónìí. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Cock FM,
ọba.
Káyọ̀dé Lawal.
Olórí ogun ẹ̀rí àsọ̀rọ̀ máa yẹ ọba baálé.
Tẹ́yìn bá ń gbádùn eléyìí, comment tí ń ní kẹ́yìn ojú sísàlẹ̀ kẹ́ ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Ọba sọ̀rọ̀ máa yẹ.
Tẹ́ ẹ bá wa mọ ta lọ́ba tẹ́lẹ̀, ó yá àjù sáyé ẹ ti rí i. Ọlọ́run má fi hàn láhàn pa.
Ríkújà lẹ́nà kíá. Onímọ̀jẹ̀
Ta lọ́ba tó bá jẹ́ pé Ọlọ́run bá fún ẹ ní ààyè ní ìsìn tó ọba kọ́lé ńlá jẹ̀gẹ̀dẹ̀ tó sì kọ́ láìpẹ́ tí ó pọ̀ gan. Àwọn olórin mẹ́ta wo ló pè tí wọ́n wà kọrin fún?
Ah, àwọn olórin tí mo máa pè.
Kò sí pàṣíà o, kò sí pàṣíà o. Kì í sì ṣe torí pé lè súnmọ́ mi. Pé naturally, kì í ṣe pé bóyá ò lè pẹ̀lú mi, a kàn fi lè ṣe question and answer ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àbọ̀ ṣé tí rí tí n bá ní kí n sọ, mo love gbogbo olórin ni mo love.
Náà ni mò ń sọ, ní ò jẹ́ kí n fẹ́ sọ.
Ṣó ti yé yín? Bọ̀ pé bóyá mo fẹ́ sílé, mo fẹ́,
Olórin mẹ́ta wo ló pè?
mo like Yínká Ayéfẹ́lẹ́.
Ó kọ́kọ́ pé Yínká ńlẹ̀ ọjà tó àkàsà.
Yínká Ayéfẹ́lẹ́.
Ok.
Then mo dẹ̀ tún like,
Má like ẹni tó pè ní kò pè.
yeah, ẹni tí màá pè.
Ẹni tó pè toró like gbogbo wọn.
Gbogbo wọn ni mo like.
Ẹni tó pè Yínká lọ́kọ̀ pè. Ó kò wó fọ́jà àwa tá a sì gbowó lọ́rẹ̀ rè.
Yes.
Pé ọjà oní ẹ̀ wọ́n ti kówó fún ọ bá a kú.
Yeah, màá pe Yínká Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni bàmí.
Yeah, màá tún pe Wasiu Ayinde Marshall. Mo like orin wọn gan.
K1 the ultimate.
K1 the Ultimate.
That's fine. That's fine.
Yeah, mo like orin wọn gan. Ẹ
Ebi èmi tí ẹ máa ń like jù ni pé lálẹ́ àná bí mo ṣe jí o, bí mo ṣe jí o, wọ́n ní gbòdògbòdò gbòòtà. Ẹ̀yin nílùú yìí, tẹ bá tún ṣe bẹ́ẹ̀, tí ń bá la máìkì mọ́lẹ̀, gbèsè yín ni o, ìgbèsè yín ni. All right, tátún ni.
Yeah, mo tún lè pe Dr. Tọ́pẹ́ Àlàbí.
Wow. Ìyá ọ̀run sí.
Yes, yeah, mo like àwọn orin wọn.
Orin tó ti ẹ̀kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, Ọlọ́run lọ́mọ bí tó ti rí. Orin lágbára pọ̀.
Wọ́n gbé wá ni, wọ́n máa ń gbé wá ni.
Ó kàn bẹ̀rẹ̀ ní eléyìí tí ó fi ń pé béèyàn kan ò bá rí mi, kò lè rí nǹkan kan.
Ẹni tí ò rí mi, ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Ìwọ náà tiẹ̀ dúró náà, ṣé mo lè dúró báyìí kéèyàn lóhùn ò rí mi?
Kò possible o.
Èèyàn tó bá rí mi ò lè ríran mọ́ tí ikú.
Kò rí nǹkan kan.
Mo máa ń sọ kankan, èmi èso ọmọ Màríà o, ọmọ Màríà ní dáríjì yàn, èmi ò lórí tí mo fi jì ọ́.
Bẹ́ẹ̀ni.
Torí Jésù, mo máa ń sọ dáadáa. Torí Jésù, ọmọ bí ó ti discipline yín bí bàbá ò bá discipline yín. Ṣùgbọ́n èmi ò lágbára tí mo lè sà. Tí n bá ti jẹ́ kó bá ń discipline yín nísìnyí, ẹ bọ́nu.
Ẹni tí ò rí yín ò rí nǹkan kan.
So kò ní ríran mọ́.
Ẹni tí ò rí mi ta lọ́ba náà kò tí táyà tiẹ̀ fi parẹ́.
Kò ní ríran mọ́.
Kò lè rí nǹkan kan mọ́.
Àṣé wọ́n tún burú jù mí lọ. Àṣé wọ́n burú jù mí lọ.
o èsè.
Ó dáa, jẹ́ ká wá wo music industry generally. Àwọn wo ni ẹ ti jọ duet papọ̀ rí tó jẹ́ pé léyìí ń gbà mọ́ kọ díẹ̀, òun náà kọ díẹ̀ nù àwò?
Mi ì tí ì ṣe rí. Mi ì tí ì ṣe rí pẹ̀lú anybody.
And are you trying to look for such?
Although ìgbà yẹn àwọn èèyàn wá, kò ṣe pé àwọn èèyàn wá láti jẹ́ ká jọ kọrin pọ̀. But Ọlọ́run ò fún mi ní oore ọ̀fẹ́ because kí n tó ṣe nǹkan mo máa ń gbàdúrà sí i.
Okay.
Mo máa ń béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run. But ìgbà yẹn wọ́n ní kí n má ì tí ì ṣe mí ní oore ọ̀fẹ́ nígbà yẹn láti lè jẹ́ pé kí èmi pẹ̀lú èèyàn ká jọ kọrin pọ̀ pé nǹkan díẹ̀ kí wọ́n náà gbà á.
Kọ́ náà kọ díẹ̀.
Mi lè sọ ní tí má lọ sí outside kíní tó jẹ́ show tí olórin ẹ̀mí méjì bá wà níbẹ̀ àbí mẹ́ta, a lè jọ gbà fúnra wa níbẹ̀.
Okay.
But pé ká jọ lọ sí studio ká jọ kọ́, kò tí ì ṣẹlẹ̀ rí.
Okay. Ọ̀rà yóò ṣẹlẹ̀ láìpẹ́ lágbára Ọlọ́run.
Elédùmarè o, àtàná ọ̀la wá tán.
Àwọn èèyàn nígbà tẹ́ ẹ wọ ìlú Houston, wọ́n ní ní ariwo bá ta lẹ bá bẹ̀rẹ̀ sí ní gba gbogbo tó yẹ káwọn ẹlòmíràn mọ̀ gbà.
Ọlọ́run ni o.
Wọ́n ní májẹ̀mú ló tẹ̀lé wa.
Ó ní májẹ̀mú ni o, Ọlọ́run àtayé ṣe.
Ẹ jẹ́ ká wo iṣẹ́ orin. Báwo lẹ ṣe ń jèrè ńbẹ̀?
Ibi tí a ti ń jèrè, tẹ́ ẹ bá gbàgbé mo sọ lẹ́ẹ̀kan pé tí marketer bá gbé wa jáde, wọ́n kàn ṣe pé kí gbogbo ènìyàn lè fi rí wa because a lè ta fúnra ara wa.
Bẹ́ẹ̀ni.
Láìsí àwọn, kò sí àwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So a jọ ń ṣiṣẹ́ fúnra wa ni. But níbi tí olórin ti ń jẹ èrè, èmi ò mọ̀ tèèyàn mi o, but tí tèmi, ibi tèmi mọ̀ pé èmi ti ń jẹ èrè ni pé kán invite mi sí program.
Okay.
Ibẹ̀ yẹn ni èrè tí ń wọlé fún mi. Ó ṣe pé báyìí mo ta CD ẹyọ kan, mo ta méjì because tá bá ní ká máa sọ̀rọ̀ lórí ìyẹn, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. But níbi tí èrè wà gangan, tí mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí fún gbogbo olórin náà nìyẹn.
Fún some of them.
Yes.
Okay.
Pé tán bá invite wọn pé okay, ẹ wá kọrin fún wa, ẹ wá ṣeré fún wa. Ibi tó ti ń rí gain nìyẹn because a máa bill wọn ká tó lọ.
Bẹ́ẹ̀ni.
So ibi tí èèyàn ti ń rí gain nìyẹn.
Ó dà, tá ló bá ta ní ẹni tó ṣokùnfà pé nígbà tí mo ti ń kọrin náà, òun náà ti ń kọrin, ṣùgbọ́n òun ni mò ń wò níwájú. Someone that you want mentor.
Yeah, tó jẹ́ bí mentor mi, role model.
Yeah.
Yeah, èèyàn tó jẹ́ bí role model mi nínú iṣẹ́ tí mò ń ṣe yìí, òun ni Queen of Music, Àtinúkẹ́ Ọbánlá.
Ah, ìyá gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyá everybody.
Àyà gbogbo wọn ni o, màmá nìyẹn o.
Àtinúkẹ́ Ọbánlá.
Ọbánlá, bẹ́ẹ̀ni.
Ó dà, nígbà tí o ti ń kọrin náà, ó ti tó ọjọ́ mélòó kan, o ti ń lọ sórí ètò oríṣiríṣi,
Bẹ́ẹ̀ni.
Abẹ́òkúta ní Èkó ní Ìbàdàn ní ẹ ti pọ̀ gangan gangan.
Bẹ́ẹ̀ni, òwúrọ̀ la wà gbogbo ẹ̀.
Ta lẹni tó interview ẹ tó dàbí kó o tún padà sórí ètò ẹ?
Ah, ẹ wò, in fact, àwọn èèyàn tó ti ṣe interview fún mi pọ̀ gan-an. But lára wọn tí máa ní kí n bẹ̀rẹ̀ láti Nàìjíríà, àbí ní ìlú Nàìjíríà, ọ̀gá mi Kábíyèsí Adéyínká Adéwọyè, Kábíyèsí òwúrọ̀ la wà.
Dáńkó ara wa. Bọ̀dá mi, ẹ má bínú, òun lọ́jọ́ ń sọ o.
So wọ́n ti ṣe interview fún mi, Jàre Ayọ̀ Martins, Fèyíkẹ́mi, Níyì Ọláyínká.
Oníjàngbọ̀n. Oníjàngbọ̀n. Jàre is the head of ẹ ń bò tí ọba ti sọ fún yín.
So wọ́n ti ṣe fún mi, mo ti lọ káàkiri gan. Ìfánkálelúyà, gbogbo wọn ní Radio Lagos náà wọ́n pọ̀.
N tí mo wá ń béèrè gangan ni wípé tó jẹ́ wípé ó wù ọ́ kó o tún padà sórí ètò ẹ̀, kó o tún lọ ṣe interview again.
Bọ́
Pé
orí ètò tí mo wà yìí ni. Ah, Ọlọ́run ọba o.
ọkàn ń lọ bí ẹ pé
Ó kàn ń lọ ni. Bí ẹ ṣe ń jù sí mi lèmi gan ṣe ń wọ̀n.
no. Cock FM Radio. It's all about you. Welcome to Silvers Global Logistics, a subsidiary of Silvers Group in Nigeria. We offer the fastest, trustworthy, and reliable service with a world-class customer services, project logistics, sea, air, and land, warehousing and distribution, export and import packing, customer clearance documentation, procurement and supply chain, exhibition and handling, transportation insurance. We have the biggest warehousing distribution in Nigeria. We are the first to receive your project logistics, sea, air, and land. Get yours first before the distribution with Silvers Group in Nigeria. Visit us today at 8180 Southwest Freeway, Houston, Texas, 77074. Telephone 281-832-9000 or 832-593-3067. Email us at info@silversglobal.com or www.silversglobal.com. Our skill is global, but our strength is local.
Ẹ jẹ́ ká jùmọ̀ ọpẹ́ fọlọ́run. Orin yìí àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ìfẹ́ rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin yìí sọ́ba olórí wa.
Ohun yẹn dàbí kí n mọ̀ kó jẹ.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìí Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ.
Ayé ni ó yìnyín bó ti yẹ. Hallelujah, ògo ni fún bàbá.
Hallelujah.
Àwọn dà.
Ẹ̀yin áńgẹ́lì lọ́run, ẹ wá bá wa pé.
Ẹ ẹ ẹ ǹlẹ́ ǹlẹ́.
Orin ìyìn àtọpẹ́ ló yẹ wá.
Talk FM Radio. It's all about you.
Jùlọ ọba wa Jèhófà tí ó jọba. Alẹ́ hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìí Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ.
Hallelujah, ògo ni fún bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá.
Mo mọ̀ọ́mọ̀ fi ilẹ̀ ni o.
Yes.
Ó sì béèrè pé kí ló dé tí mi fi ilẹ̀.
Kí ni ìdí tẹ́ ṣe fílẹ̀ o?
Torí pé ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, hallelujah, ògo ló yẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ògo ni fún Ọlọ́run.
Torí pé mímọ̀ ṣe kọ́ bàbá débi tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni,
Ọlọ́run kàn yọ̀ǹda pé káwọn máa jẹun tá à ń jẹ ni.
bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ ni.
Ọlọ́run ò sì ní ṣaláì má jẹ́ ká jẹun tá à ń jẹ mọ́.
Àmín, àmín Jésù.
Láṣẹ Èdùmàrè, gbogbo àwọn tí sì ń rí Ọlọ́run lára wa, Ọlọ́run ara tiyín náà ò ní ṣì dànù.
Àmín, àmín Ọlọ́run.
Ẹn tó bá lóun ò tí ì rọ́ Ọlọ́run lára wa, Ọlọ́run bá ń síjú ẹ̀mí rẹ̀, tó bá wá sí tí ò sí, kókó fọ̀ dànù, kò ní ìdí ẹnu.
Kò tí ì rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ó kúkú fọ́ pátápátá.
Jẹ́ ká wò ó wípé láìpẹ́ yìí, nígbà tí wọ́n dìbò tán Nàìjíríà, ìwọ ni wọ́n yàn gẹ́gẹ́ bí pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà. Kí ni àwọn nǹkan mẹ́ta àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe?
Ah, tó bá yẹ pọ́n yàn mí ní president Nàìjíríà.
Ó tiẹ̀ ti di president. President ooo!
President, ẹ ṣé jàre.
President, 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 president.
Thank you. Ẹ ṣé, àṣẹ ti gún o.
Á ti gùn nìyẹn, ó ti yá.
Àṣẹ ti gún bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ah, ṣé ẹ ti rí nǹkan tí mo máa kọ́kọ́ ṣe? First one tí màá kọ́kọ́ ṣe, iná.
Okay.
Iná ni.
Well, make sure pé stabilize iná.
Yeah, iná, tí iná bá wà, everything nǹkan máa wà okay gan ní ìlú Nàìjíríà.
Okay. All right.
Then oúnjẹ máa surplus gan.
Ó tún máa dóúnjẹ sílùú, ó di méjì, ókè kan.
Ọlọ́run, oúnjẹ á wà. Then àwọn èèyàn, iṣẹ́, company oríṣiríṣi, ẹ understand?
Ó máa tún daṣẹ́ sílùú.
Àwọn ilé iṣẹ́ oríṣiríṣi kí wọ́n dá sílẹ̀.
Gbogbo ọmọ Nàìjíríà, mo fi àsìkò yìí bẹ̀ yín. A gbé ẹnìkan wá tó sì jẹ́ pé yóò ṣe ìlú wa lóore. Ẹ dákun, ẹ bá ń dìbò fún.
Ẹ dìbò fún mi o.
Ẹ dìbò fún.
Ẹ dìbò fún mi.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ọpẹ́ yẹ ọ́ bàbá mi o. Elédùmarè gbọpẹ́ wa.
Ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ atẹ́gùn ètò yìí, àní gbogbo ibi tí atẹ́gùn ètò yìí bá ń fẹ́ sí,
Ọlọ́run o, Elédùmarè,
ẹ bá ń pe àwọn èèyàn tó wà ń bẹ̀, ẹ ní pé a wà ń bẹ̀. This is Time Out with Shina Ayo Oyinlola. And with me is the lady evangelist
tẹ́wọ́ gbọpẹ́. Ọlọ́run ayọ̀.
Abímbọ́lá Adébáyọ̀ Aya Ìdòwú,
Láyọ̀, mo jí láyọ̀, ọpẹ́ yẹ ọ́.
tí gbogbo yín mọ̀ sí Taloba.
Elédùmarè gbọpẹ́ wa.
Mo wá ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣíṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ fẹ́ ṣèsọmọ lórúkọ ní ìṣílé ní òkú àgbà ní àbí ní ṣọ́ọ̀ṣì yín ẹ̀yin fẹ́ ṣàjọ̀dún. I'm endorsing the good and the best candidate to do it for you. Ladies and gentlemen, this is Taloba.
Ọba tó jẹ́ àrí wákàtí tí a wà lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run lọ́ba.
Cock FM náà la ti ń dábí ẹnu tí à ń rọ̀ bí òwe.
Ọpẹ́ wa máa.
Ṣé ẹ gbàgbé pé orírun wa ń bẹ ní Ṣàgámù?
Gbogbo ìlú kówókówó tata.
Ìṣàgámù la fi kalẹ̀ sí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí orílẹ̀-èdè Amẹ́ríkà náà la ti ń gbóhùn sáfẹ́fẹ́.
Ẹ jẹ́ àwálé pátápátá. Ẹ Talọ́ba, kí ni ibo ló ti kọrin tí òwú ọkọ̀ padà síbẹ̀ lọ kọrin mọ́?
Ah, àwọn ibì kan máa ń wà tó jẹ́ pé tí wọ́n bá invite èèyàn, ṣé mọ̀ pé àwọn ibì kan máa wà tí ẹ ti pè wọ́n o pé ẹ jọ̀ọ́, báwo ni irinṣẹ́ o, everything wá ló wà okay. Tá a bá débẹ̀ báyìí, bí àní tí ìkọrin 5 minutes because à ń pariwo mọ́ mic náà, wọ́n á ti há ẹlòmíì, àwọn lè gbé speaker kan àbí méjì lẹ̀.
Tágbára rẹ̀ kárùn-ún.
Yeah, nǹkan tágbára àwọn ká mi ìwà ìka tó lọ àti béèrè everything, wọ́n ní ẹ má worry, ẹ má worry, everything.
Nígbà pé ní tí wọ́n fi ń kọrin ṣọ́ọ̀ṣì wọn ni.
Wọ́n ní ẹ má worry, everything wà okay, but tá a bá máa débẹ̀, ah, àwọn ọmọọṣẹ́ mi kan náà máa ní ọ̀gá, ah, iṣẹ́ eléyìí ò gbà rárá o, wọ́n lè pè wá bí ká padà wá mọ́ ń gbé iṣẹ́ eléyìí wọ̀.
Eléyìí wọ, eléyìí wọ, ìwọ nìkan náà kọ sọmọ gba Ayéfẹ́lẹ́ kọ bitter experience, ń bọ̀ ya ọkọ̀ sweet experience.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́ kó sweet. Àwọn ibì kan dẹ̀ wà tó jẹ́ pé tá a bá lọ báyìí, every year ni.
Ó dàbí kí ká tún máa lọ bẹ̀.
Ó náà, yes, every year tiẹ̀ náà tiẹ̀ máa ń pè wá ni.
Ìyá.
Àwa gan náà dẹ̀ wá like ẹ̀ because nǹkan tó ń kó sílẹ̀ kò easy rárá.
Mo máa ń sọ nǹkan kan, mo ní bọ́ọ̀ bá tiẹ̀ ní fún mi lówó gangan, jẹ́ kí máìkì mi kó máa sọ̀rọ̀ bí ẹni wípé effortless, kí n kàn máa sọ̀rọ̀ kó sì máa jáde.
Yes. Kó jáde. Yes.
Ìwọ náà gbọ́ bó ṣe gbọ́ bó ṣe gbọ́ bó ẹ gbọ́ ni àbẹ́ ẹ̀ rí, sorry, ẹ fíìlì ẹ̀ ni.
Ebe òun là ń sọ yìí. Ó ń feel ẹ o. Òun là ń sọ tó ń dún, ó ń jáde, ó ń dún gàràrà.
Ẹyin owó ní jẹ́ báwọn Ọlọ́run fi kẹ́yìn lọ́rọ̀ ẹnìkan kan wá.
Owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Òun náà tún ní mọ́tò yìn rere náà.
Òun náà tún ní mọ́tò ìyìn rere.
Ọpẹ́lọpẹ́ rẹ̀ ò lórí ogun. Ìmọ̀ta mi ò jọlé mi lórí. Wọ́n bá ti gbé mi gbìn láàyè. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ò lórí ogun bàbá yé.
Ọpẹ́lọpẹ́ rẹ ò olórí ogun.
A ti sọ wípé a ti ṣe Talọ́ba. Orin mélòó la ti ṣe lẹ́yìn ìgbà yẹn?
Ah, mo ti ní record bíi five.
Lẹ́yìn eléyìí tá à ń gbọ́ yìí.
Lẹ́yìn Talọ́ba, oh, Talọ́ba ní first one.
Ok.
Mo ṣe Ọba Àṣẹ.
Ok.
Mo ṣe Talọ́ba two.
Talọ́ba tó, ok.
Bẹ́ẹ̀ ni, mo ṣe Atáyéṣe.
Àtàyè ṣe.
Yeah, Olúwàjọba.
Olúwàjọba.
Yeah, latest one tí mo ṣẹ̀ṣẹ̀ ń sìn ní Ọpẹ́.
Ah, iná lèmi á máa dúró.
Ọpẹ́.
Èmi máa dúsẹ́.
Ọpẹ́ náà ni gbogbo wa máa dún.
Nínú ọpẹ́ òun bá ń gbé díẹ̀ sókè inú ẹ̀ ká gbọ́. Wọ́n pa eléyìí pátápátá ká lè gbọ́.
Nínú ọpẹ́ yẹn. Ó ní jíjí tí mo jí, mo wá fọ́nrin yìn ọ́ lógo. Mo mọ rírì rẹ, àkọ́bí nínú àwọn òkú. Jíjí tí mo jí, mo wá fọ́nrin yìn ọ́ lógo. Mo mọ rírì rẹ, àkọ́bí nínú àwọn òkú. Ojúmọ́ ire ló mọ́ mi lónìí, mo gbà pa mi ò ṣe é gbé. Mo dúpẹ́ Ọlọ́run ayọ̀, mo gbẹ́sẹ̀ mi ò ṣe é gbé. Ọ̀pọ̀ lájọ sùn lálẹ́ àná tí wọ́n ò jí lówùúrọ̀ ìbàbá. Kì í ṣe pé a fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ rẹ̀ ga ni.
Orúkọ rẹ̀ ga ni.
Fún ààbò rẹ lórí mi, ṣá ni mo ṣe ń dúpẹ́. Àwa mọ rírì rẹ, àkọ́bí nínú àwọn òkú. Mo jí o, jíjí tí mo jí, mo wá fórin yìn ọ́ lógo.
Ó yìí tí mo jí, mo á forin yìnyín lógo. Mo pẹ́ nínú àwọn òkú.
Mo mọ rírì rẹ, àkọ́bí nínú àwọn òkú. Mo ń jáde lọ lónìí. Bàbá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi.
Àtàwọn aráalé náà.
Òrèlè kò délé o, òròkò kò dóko, kó má ṣe jẹ́ pín tàwa.
Àmín, àmín.
Àtọ́jú tó ń wò mí o.
Mo ń jáde lọ lónìí. Ẹ jẹ́ ń gbé o.
Bàbá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa bàbá.
Òrèlè kò délé o, òròkò kò dóko, kó má ṣe jẹ́ pín tàwa.
Òdélé oró kòkò dọ́kọ̀ kó má ti jẹ́. Àmín, àmín, àmín Ọlọ́run.
Ọba ti gbé mi bí láàyè. Ọpẹ́lọpẹ́ rẹ ò olórí ogun.
Ẹ̀rọ mi, ẹ̀rọ mi, ìrọ̀rùn lọ́bẹ̀ máa
Julie's Afro Markets, Houston number one African store, African groceries, Senegalese food, cargoes freight to Africa, kitchen meat and produce. Julie's Jollof Kitchen. Delivery, carry out, catering, party trays. Julie's Afro Market, your favorite kitchen. Enjoy our delicious taste African cuisines.
Senegalese food, ewa goin, and fresh bread. Homemade cooked meals, always freshly made. Egusi soup, efo riro, ofada stew, asun, suya, and pounded yam, goat meat, catfish, tilapia fish. Come and check it out. We have the best groceries and local store.
Oh na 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 na. Mo ga ju ayé lọ o. Mo ga, mo ga. Ẹ ò lè rí mi mú. Ẹ̀yin kọ́ lọ lọ́rùn mi. Ẹ jẹ́ ń ṣe tèmi à. I'm higher than the.
Cock FM Radio. It's all about you.
Jésù ti
Ta lọba tí ò bá kọrin, iṣẹ́ wo lọ́ba máa ṣe?
Tí mi ì bá kọrin, presenter ni o, because nǹkan tí mo read nìyẹn.
Ó já ń jẹ, ó já mi lára jẹ. Apostle must hear this.
iyebíye ló fi rà mí padà.
Mo gbàgbé, ó yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Fúnkẹ́.
Ṣẹ̀kẹ̀ṣẹkẹ̀ mi, òkú ó sọ mí dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà.
Tó bá jẹ́ pé iṣẹ́ presentation ló fẹ́ máa ṣe, ó fẹ́ máa present, ọ̀yá ó di presenter ní ìsìn, èmi náà di mo di àlejò, ọ̀yá ọ̀yá interview mi.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin náà di àlejò. Okay, kí
Ìbéèrè méjì péré ni kò béèrè o.
ìbéèrè méjì.
Lẹ́yìn yẹn ń switch over padà. Ọ̀yá, you are the presenter now.
Okay. Yeah, ó ti tó ìgbà wo?
Ọkọ̀ọ̀kọ̀ kíra rẹ̀ náà, á mọ̀ pé wọ́n ni.
Okay, yeah, ẹ ṣé, ẹ ṣé. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ mi níbi gbogbo tí ẹ ti ń wò wá. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Cock FM. Òun la wà níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Lórí ètò yìí, ẹ wò ó, lálàá máa lù lẹ́ni yìí.
Yeah.
Nǹkan máa gbé nǹkan mi, ọ̀rọ̀ máa gbé ọ̀rọ̀ mi, nítorí pé àlejò mi, in fact, wọ́n múra wá ní tèmi gan ò bá lẹ́sẹ̀ ńlẹ̀ kọ́ má fẹ́ sọ pé ó yá ká lọ bá wábì kan lọ wọ́ sí.
Well.
Ẹ bá mi fi tayọ̀tayọ̀ kí àlejò mi káàbọ̀. Àlejò mi, ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Mo kí yín o, ẹ kú àsìkò yìí.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé kán mọ̀ yín.
Orúkọ mi ni Ṣínà Ayọ̀ Oyinlọ́lá, tekuteku làáràdá, tọmọtọmọ ńlá fẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́mọ.
Ohun tí mo máa ń fẹ́ gbọ́ gangan ni wọ́n sọ yẹn. Wọ́n á ní tèkùtèkù làáràdá, tibítibí. Èmi á máa ní tibí tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ làwọn fi ń fẹ́ obìnrin.
Làbẹ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ó ti tójọ́ mẹ́ta tá a ti ń gbọ́rọ̀ yín lọ́tùn lósì. A ti ń fẹ́ kẹ́ ẹ wá sórí ètò pé ọjọ́ wo lẹ máa tó ráyè fún wa báyìí láti jẹ́ kí a gbé yín wá sí orí ètò yìí. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ lè ní ẹ ráyè wá sí orí ètò.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó tó gbà wo tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Iṣẹ́ sọ̀rọ̀ àbí jókòó
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà ni.
bá mi lójijì torí Jésù Kristi Olúwa wa.
Ẹ má jọ bá yín lójijì o.
Mo fẹ́ sọ pé a bẹ̀rẹ̀ eléyìí bíi 30 minutes ago.
30 minutes ago.
Àwa náà ti bẹ̀rẹ̀ tó jẹta náà, ká máa wo bíi 30 nǹkan kan àbí 20. Kò tí ẹ yé mi mọ́ gan. Ọpẹ́ díẹ̀ náà, ká sá pé ó lé ní 20 ọdún àti mélòó kan.
Nítorí ó ti pẹ́ tá a ti ń gbúròó yín. Èmi ò tiẹ̀ ju báyìí lọ tèmi ti ń gbọ́ Ṣínà Ayọ̀ Oyinlọ́lá o. A ti ń gbọ́ yín káàkiri nílùú Nàìjíríà, lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. A ti ń gbọ́ yín Radio Lagos.
I'm blushing, I'm blushing.
À ń gbọ́ yín ní LTV8.
I'm blushing.
À ń gbọ́ yín ní MITV. À ń gbọ́ yín gan. So àti gbà yín làwọn náà ti ń wò pé ọjọ́ wo ni a tó fẹ́ gbà yín lálejò. Inú mi dùn gan lénìí pé mo gbà yín lálejò.
Yeah.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn Cock FM, wọ́n jẹ́ ń gbádùn, wọ́n kàn ń pè, wọ́n kàn ń pè, wọ́n kàn ń pè ní sáà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé lórí ètò yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, bẹ́ẹ̀ ni mo wò pé àwa kì í ru èèrà tí ò lọ́mọ nú. Àwọn èèyàn tó yanrantí òun la máa ń gbé wá sórí ètò yìí.
Báwo
Bí àwọn bàbá wa, àwọn bàbá wa rèé o.
ayé àwòrán
Àwọn bàbá wa rèé.
wọ́n sọ mí di bàbá tèmi bá mi.
Àwọn bàbá wa rèé o.
Fúnkẹ́.
Àwọn bàbá wa ni. Tọ́ bá, in fact, tọ́ bá bẹ̀rẹ̀ program wọn, tọ́ bá máa bẹ̀rẹ̀ tiwọn báyìí, ẹ̀yin ará ilé ọ̀, eyín yín rè ń tà. Ìwọ tó bá ń jẹ nǹkan ata ṣáà má jókòó síbi tí àwọn bá ti bẹ̀rẹ̀ o. Èyí tẹ̀mí ń ṣe yìí, ẹ mọ̀ ọmọ lèmi jẹ́ ní ẹ̀gbẹ́ tiwọn o. Ẹ má jẹ nǹkan ata táwọn bá bẹ̀rẹ̀ tiwọn. Tọ́ bá ti, oríkì yẹn tiẹ̀ ló tiẹ̀ máa ń fọ́ mi lórí tẹ́ bá kọ́ bẹ̀rẹ̀.
Ọba di gan.
Wípé èmi Ṣínà Ayọ̀ Oyinlọ́lá. Ẹ tèkùtèkù làáràdá, tibítibí là ń fẹ́ mi lọ.
Ohun yẹn bad gan. That is excellent.
Orin ẹ̀mí ló fẹ́ gbọ́.
Títa lọ bá lè pa wá lẹ́rìn tó yẹ.
Definitely tá a bá filẹ̀, àní tá a bá túlẹ̀, tá a bá fún ní máìkì, tá a yọ̀ǹda ẹ̀, tá a ní Ta Lọ́ba, ọ̀yà máa flow.
Olúọmọ, Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ó ga.
A sì ń bẹ̀ ní àìdásí jàre.
Àní Olúọmọ, Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ẹ̀ẹ́.
Olúọmọ.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ó bá ṣe mí lólúọmọ bíi ti dáhùn sí o.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ó bá ṣe mí lólúọmọ bíi ti Mojísọ́lá.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ọlọ́run mi ò bá ṣe mí lólúọmọ bètè àtìrẹ̀mí.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Bàbá mi ò bá ṣe mí lólúọmọ bètè Sàlàkọ́.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ó bá ṣe mí lólúọmọ bíi tàbí òye. Olúọmọ ẹ̀rí o, Olúọmọ ni mo fẹ́ jẹ́ òye.
Fẹ́ jẹ́. Ẹ́
Ẹ̀rí mi o, Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ó ga. Ẹ máa fẹ́ gbà mí.
Olúọmọ ni mo fẹ́ jẹ́.
Ọlọ́run mi òye ò bá ṣe mí lólúọmọ bètè Adéṣọlá.
Mo mọ̀ọ́mọ̀ ti eléyìí sílẹ̀ ni fún àǹfààní àwọn tí ò tí ì gbórin Ta Lọ́ba rí, kí wọ́n lè mọ̀ pé ó kí síbẹ̀, àní ó kọjá abẹ́ mọ́mọ́ tí ń làágùn nú èsì àbá ò rí nǹkan ní nǹkan tó.
Ti Adéwọ̀yé. Ọmọ bíi ti Ayọ̀.
Nǹkan.
Ẹ̀rí ẹ̀ ò bá ṣe mí lólúọmọ.
Ijó yìí náà ni.
Wọ́n fi ṣe mí lójú oorun ni wọ́n fi ṣe mí.
Ijó yìí náà ni.
Olúọmọ.
Hello, good people. Yes, I'm here to talk to you about something. I'm here to give you a very, very vital information. All right, you want to get a car, a very reliable car for an affordable price. Trust me, all you need to do, do business with Tuham Motors, all the way from United States of America. Any type of car. You can be rest assured that you will get them at an extremely affordable rate. I have tried them and I didn't regret it. So all my fans that you're interested in getting a car for yourself, for your mother, for your husband, for your brothers and sisters, then do business with Tuham Motors. You won't regret it. Trust me. A try man. One bad, one good, one try gone.
Cock FM Radio. It's all about you. Ta Lọ́ba, ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé téèyàn bá ń kọrin pé wàhálà máa ń wà láti choose life partner tá a mọ̀ sí ọkọ. Báwo ni tiẹ̀ ṣe rọrùn?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún adé orí tí Ọlọ́run fún mi. Ó jẹ́yàn tó understand mi. Although mo ti ń kọrin kí a tó pàdé, but mi ì tí ì ṣe record.
Okay.
Mi ì tí ì ṣe record, but wọ́n fi àyè gbà mí ní pé iṣẹ́ yìí màá tì ẹ́ lẹ́yìn.
Pé ṣé ẹ máa ṣe ń ṣò?
Sometimes a jọ máa ń lọ fún program ni.
Okay.
Táwọn náà tí wọ́n bá lọ síbi iṣẹ́ pé ẹ mọ̀ wọ́n kàn less busy, wọ́n ní jẹ́ ń tẹ̀lé ẹ lọ lénìí, èmi ni màá gbé ẹ lọ.
Wow.
Ẹ̀yà àwọn ọmọ band máa wà nínú mọ́tò tí wọn.
I go love oh, I go love oh, I am going to love oh.
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọkọ tí Ọlọ́run fún mi pé alátìlẹ́yìn mi ni.
Sólórin làwọn náà ni.
Àwọn ìṣó lórin o, àwọn ilé ò lórin rárá.
Ọlọ́run ò forin rán wọn rárá.
Ọlọ́run ò forin rán wọn. Ọlọ́run ò forin rán wọn rárá.
Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Yeah, computer engineering ni wọ́n ń ṣe.
Àbájọ tó fi yọ̀ǹda rẹ̀, ọmọ rí ọwọ́ lórí kọ̀ǹpútà káàkiri ni. Bí èèyàn kan dọ́dọ̀ yẹn rí ìyàwó mi ní jó lọ́wọ́, ọmọ bí ó ti sánẹ́ẹ̀lì rẹ̀ tí ìmọ̀ rí ọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ti wọlé,
Bẹ́ẹ̀ ni.
yóò tẹ̀yọ̀ kan àbí mẹ́rin.
Oh, Olúwa ṣeun, Ọlọ́run fi ọmọkùnrin méjì ta mí lọ́rẹ.
Ọkùnrin tó ní wọn làǹtẹ̀láǹtì, Ọlọ́run ò ní fi kú pa wọn.
Ọkùnrin ni wọ́n, ọkùnrin ni. Àmín Jésù, àmín Jésù,
Láṣẹ Èdùmàrè, wọ́n mọ̀ jẹ́ ọmọ fún wa ni.
àmín, àmín Jésù.
Torí ọ̀tọ̀ ni ẹlòmíì ó bí ọmọ tó jẹ́ pé ọmọ ni bàbá fún, ṣùgbọ́n ọmọ máa jẹ́ ọmọ fáwa ni.
Bẹ́ẹ̀ ni. Àmín Jésù.
Ìdí tí ọmọ fi ń jẹ́ bàbá fún yàn nígbà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lè bọ́mọ wí.
Ọba ọmọ wí. Yes.
Ọmọ tí yóò ní jẹ́ bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín Jésù, àmín.
Ó dà, jẹ́ ká wá wo Èkó, Abẹ́òkúta, Ìbàdàn, gbogbo ẹ̀ ó wá fìbẹ̀lẹ̀ ó wá sí Amẹ́ríkà. Táìmù tí ariwo ń dún, kí ló fà á?
Ìgbà tí mo wá sí orílẹ̀-èdè yìí, kí n tó wá ni àwọn olólùfẹ́ mi tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà ti máa ń pè mí.
Okay.
Àwọn ti UK ọgbọ́n pé ta lọ bá, ìgbà wo ló fẹ́ wà? Wá, àwọn akọ̀ ń gbórin ẹ̀ ni a fẹ́ rí ẹ gangan gangan.
Tí ẹ wá jábọ́ fún wa gan.
Ẹ pé tí ẹ wá ká tí ẹ rí, a fẹ́ rí ẹ physically. Àmì okay. Mo ní tó bá ti tó time, torí because tó ti Olúwa ni àṣẹ, èèyàn gbọ́dọ̀ dìde kó tó mọ̀, but tí Ọlọ́run bá ti ní àsìkò tó, àsìkò tó náà ni.
Bẹ́ẹ̀ni.
Òun ni ìgbésẹ̀ yẹn ṣe wá ń gbà yẹn tí Ọlọ́run dẹ̀, Ọlọ́run ò tí tó jẹ́ àsìkò tá a wà yìí.
Ó fò tẹ̀sí.
Ọlọ́run yẹn, bọ́lọ́run ṣe fi òǹtẹ̀ sí nìyẹn pé ó yá, àti wá àtẹ́bí ẹ̀, Amẹ́ríkà yá.
Everybody.
Everybody.
Àtọmọ àti ọkọ.
Àtọmọ àtọkọ.
Ọlọ́run o.
Bọ́lọ́run ṣe gbà fún wa nírọ̀rùn nìyẹn.
Alẹ́ alẹ́ alẹ́lú. Àní tí wọ́n fi yin bàbá. Tí wọ́n fi yin bàbá. Alẹ́ alẹ́ alẹ́.
Talk FM Radio. It's all about you. Ṣé ẹ̀ ń gbọ́ bó ṣe ń lọ?
Alẹ́lú.
Ṣó ń wọ ẹ̀yìn náà ní skindodo ara? Àní ẹ má fòjò pòjó.
Yin bàbá.
Kẹ́ ẹ má fòjò pòjó, èmi kò yẹ ẹ̀ṣọ́ ọmọ àdìílẹ̀dógún. Ẹni ọjọ́ mi ò lóhùn mi lẹ́nu.
Yin bàbá.
Èèyàn tó lóhùn mi lẹ́nu ò lédè mi lẹ́nu. Tọ́ ọ bá lò ní wèrè tó mi, ṣé wọ́n ṣe wèrè rí?
Lórí wọn.
Ọ̀fọ̀ ni.
Ó fọ́ ni.
Àní hallelujah lórí wọn, hallelujah lóye. Yeye general hallelujah lórí wọn, hallelujah lórí wọn. Àtàyè ṣe hallelujah lórí wọn, hallelujah lórí wọn òwe.
Bọ́yọ̀ òrògbò lè jojú mi lọ.
Ah, èmi gan ti mọ̀ pé ẹ̀yin gan ò dẹrùn. Èmi náà múra yín wá ni.
Òkòtó ni ẹ máa ń pè mí. Ẹ́ẹ́
Ah, mo di wá gidi.
Ọlọ́run ọmọ ṣe ń tọ́ yọ mí o. Tá ló bá?
Ọlọ́run ló bá o.
Ọlọ́run ló bá. Ní ìsìn sí bí ọdún 5, kí ni àwọn nǹkan tó ń wò láti jẹ́?
Ah, láti ìsìn lọ sí bí ọdún 5. Ah, mo fẹ́ kí Ọlọ́run ti gbé mi ga jù báyìí lọ.
Tó kọ́. Yóò ti gbé ọ̀gá, yóò tẹ̀ gbé ọ̀gá.
Ọlọ́run tẹ̀ ti gbé.
Kí ni nǹkan pàtó tó ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tí mò ń fẹ́ rèé? By in 5 years to this time, this is what I want to be doing.
Ah, yes, Ọlọ́run ti fún mi lọ́mọ.
Adúpẹ́.
Ó dẹ̀ ti fún mi ládé orí gidi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dẹ̀ tún dúpẹ́ náà. Ọlọ́run ti jogún ibi kékeré kan náà tí à ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A tún dúpẹ́. So mo nǹkan tí mò ń fẹ́ kí Ọlọ́run túbọ̀ máa ṣe àlékún, àlékún ohun rere. Because ẹ mọ̀, in any way, Ọlọ́run ṣáà máa ṣe àlékún ohun rere.
Okay.
Then kí kọ́lọ́run má ṣèyàn ní, kọ́lọ́run má ṣe mí ní olórin àná. Ẹni tó ń gbọ́ tó ń gbọ́ mọ́.
Always relevant.
Bẹ́ẹ̀ ni, because àwọn kan wà máa ní, ó kú kọrin, wọn, tẹ bá nígbà ayé ẹ̀, ẹni tí ò kú tó ń lo nígbà ayé ẹ̀ fún.
Àwọn òwò ṣùkùṣùkù dà wáíwáí nù, Ọlọ́run má ṣe ọba wọn.
Àmì Ọlọ́run. So ohun tí mò ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́ Ọlọ́run nìyẹn.
Ọlọ́run.
Kọ́lọ́run dẹ̀ túbọ̀ máa òkè òkè. Ó dàbí orin mi kan tí mo kọ ni. Mo ní lókè lókè lẹyẹ ń fọhùn, òkè òkè lẹyẹ ń fọhùn, òkè ní máa lọ.
Òkè ní má lọ.
Bẹ́ẹ̀ ni àtẹ̀yìn náà òkè la máa máa lọ.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹnìkan béèrè lọ́wọ́ mi ń jò ní Ṣínà Ayọ̀, ṣé oògùn níyẹn fi ń ṣe kíní ti òkìkí tí ń ní? Kì í ṣe pé ẹ ló òkè kan gbùlà o, ẹ sì sí ńlẹ̀ rárá rárá. Ṣùgbọ́n àlè kan kọjá mi kankan mọ̀ dàkọ̀ Ṣínà Ayọ̀, bó ló ṣe jẹ́ Ọlọ́run ni ọba tó jẹ́ pé nígbà tó bá ti tásìkò yóò pè ọ́ síbẹ̀.
Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yóò wá dàbí pé wọ́n ló mọ̀ ọ́ ṣe.
Á dàbí pé ẹni yẹn ló mọ̀ ọ́ ṣe.
Ẹ rí báyìí, à ń jù ó, ẹ̀yin náà fẹ́ kó bẹ́ẹ̀ mọ́. Ẹ wá ń wò wọ́n wá dàbí kẹ́ ẹ mọ́ dìde, ẹ tí ẹ lè dìde bí ọ̀bà tán.
Ẹ mọ̀ pé kò sí nǹkan tó dàbí nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí. Ohun tọ́lọ́run bá lọ́wọ́ sí òun ló dáa jù. Àwọn míì wọ́n á ti torí kán lè lókìkí, wọ́n á lọ máa fi nǹkan kan kúnra wọn.
Wọ́n mọ̀ fi kúnra wọn.
Wọ́n á máa fi kúnra pé àmọ́ ṣàfẹ́ lókìkí irú wọn.
Á wá ṣe gbòòlà.
Á wá ṣe gbùrùrù, àwọn èèyàn á sáré rí wọn o. Kẹ́ tó rí báyìí, wọ́n tún ti lọlẹ̀ padà.
Ní ọ̀bà tán. Nígbà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, olóò tí ń gbọ́rọ̀ Ṣínà Ayọ̀ Oyinlọ́lá nísìn.
Ti pẹ́.
Yóò ti fẹ́ẹ̀ tó 10 years o.
Ó 10 years kẹ̀, ó ti ju bẹ́ẹ̀ 10 years báwo, more than 20 years.
Ọ̀tán.
Tipẹ́ ni mo ti ń gbúròó wọn.
Fúnkẹ́.
Ni mo ti ń gbúròó wọn. A gbọ́ tèkùtèkù. Ìgbà tí mo dé ìlú Amẹ́ríkà yìí gan, ọjọ́ mo kàn rí wọn ní wọ́n ń ṣe ẹ̀wọ̀n àti Òkúnnù. Ta làwọn Òkúnnù wá bí àti Múyìwá Adémọ́lá, gbogbo wọn.
Ok. Òkúnnù wa, ọmọ àlè bàbá àgbàyà.
Wọ́n ní à, ẹ́ tèkùtèkù rèé. Tá a tún pàdé ń bí. Ọjọ́ yẹn mo kọrin kan, mo ní ta tún ríra, ta tún ríra. Ọpẹ́ ló yẹ bàbá òkè pa tún ríra.
Tá tún ríra. Irọ́ o, kí leléyìí? What is this in Houston, Texas? Amala Zone. Àmàlà àbùlà, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje, ṣàkì, ògúnfe, designer soup, ẹmu ògidì, sóbò. Eat fresh as we serve per order. Bẹ́ẹ̀ ló ń jẹ tiwa kì í jóná. Amala Zone. Kájọ ń jẹlẹ̀ wa bí ẹni jẹun lé. Tell friends to tell someone. You can order yours now at www.amalazone1.com or you order through DoorDash, Grubhub, and Uber Eats. Order yours now by calling 281-741-0042. Amala Zone. We also have home delivery. Call David's Catering for all occasions here in Houston, Texas or any state in America. 14815 Westheimer Road, Houston, Texas 77082, right by West Oak Mall. Amala Zone. The hottest spot to eat local food in Houston, Texas. Cock FM Radio. It's all about you. Tálọ́ba, báwo ló ṣe feel nígbà tó wà pẹ̀lú mi tí mo interview ẹ báyìí?
In fact, ẹ wo inú mi kàn ń dùn ni, àwọn aráalé gan tiẹ̀ lè, àwọn comment wọn gan ẹ máa rí. Ní kó dàbí pé ká má lọ mọ́ ni, ẹ mọ̀ kí nǹkan máa lọ kó kàn tí ẹ máa lọ smoothly bẹ́ẹ̀ yẹn, bí pé yóò tiẹ̀ ṣe nǹkan kan.
Bí ẹni pa àti ẹ̀ ṣe nǹkan kan.
Ọlọ́run ní o, ẹ wo ẹ jẹ́ á gbà fún ẹni tọ́lọ́run bá fi rán o, gbà fọ́gà ẹ̀ ni o.
Àgbà fún, àgbà fún.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa gbà fún yín lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ohun yóò ní kan létí ọmọ aráyé lágbára Ọlọ́run.
Àmì, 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 àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Tálọ́ba, ní ìgbà tó ti ń ṣe orin yìí, ó máa ń wo àwọn eléré.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá invite ẹ pé tí ẹ wá act movie fún wa, will you take it as an offer?
Yeah. Yes, I will. Mo máa take it.
Irú role wo ni ó wù ọ́ kó play?
Ah, rògbòtẹ́ sí role tí mi ò lè ṣe ni pé kíyàn ṣe ra lẹ̀. Mi ò ní lè ṣe.
Ẹ wọ́n ní jẹ́ eléyìí tí wọ́n ó fún ọ gan o lè má fẹ́ ṣe.
Ẹ̀ẹ́, bí èwo?
Kì í ṣe bíi ti wèrè o torí wọn.
Wọ́n máa fún mi ní role gidi màá ṣe o.
Ẹ mo ń sọ bíi ti wèrè kọ́sẹ̀. Tí wọ́n bá tiẹ̀ fọ́n wèrè bówó náà lọ́sàn.
Ẹ̀hẹ́n. Ah, ó sọ kò sọ, má fi wèrè dán wa o.
Ebi wèrè inú fíìmù ni.
Ẹ wèrè nù.
Múyìwá Adémọ́lá ti ṣe fíìmù rí, ó ṣe wèrè.
Ó ṣe wèrè. Ó ṣe wèrè wọnú ògo.
Òkúnnù, Òkúnnù ó ti ṣe wèrè wọnú ògo. Àbí àwọn Bukky Wright wọ́n ti ṣe wèrè.
Ó ṣe wèrè wọnú ògo.
Ìwọ wà ní ti wèrè wọ́n náà ti wèrè wọnú ògo lọ kọ́ ọmọ wà lẹ́mọ́.
Ẹkúlù ẹ̀ náà ṣe wèrè wọnú ògo. Àbí bó wá rí? Àbí o, ẹ̀yẹ́ kébì kó ṣe wèrè wọnú ògo lọ.
Alẹ́ tìrí kújà lẹ́nà tìrá màmí yàn. Ọlọ́run Abẹ́kúdé tìrí kújà lẹ́nà tìrá màmí àṣẹ̀dá.
Tí wọ́n bá ní ó mọ nǹkan tó ṣẹlẹ̀, role tá a fẹ́ fún ẹ ní ọmọ tí ó wà nílé tí inú bàbá rẹ̀ ò dùn sí dáadáa torí àjàrà ń da tọ́ ni.
Ẹ
All right láti gbé.
ah, pé kémi gbé àbí kémi.
Ìwọ gangan lọmọ náà, ìwọ ni.
Ah, ṣé mo ìmọ̀ tè ń ṣe díẹ̀ díẹ̀.
Ìwọ ni daddy ẹ̀ ń gbọ́ ó yóò tó. Bí dìdì ni, bí dìdì ni.
Máa ṣe díẹ̀ díẹ̀.
Yẹ̀rí o. Ọlọ́run mọ̀jẹ́ sára bá mi yẹ̀rí dáadáa. Ẹ máa yẹ̀rí o. Jẹ́wọ́ ara rẹ̀ láyé mi o.
Ǹjẹ́ táwọn ọmọ rẹ bá sọ pé àwọn fẹ́ máa kọrin, ṣé ó yọ̀ǹda fún wọn?
Ah, why not? Màá yọ̀ǹda.
Kí wọ́n máa kọrin lọ.
Ah, wọ́n máa kọ́ lọ. A jẹ́ pé nǹkan tí ìyá ṣe náà ni ọmọ náà. Ó dáa kí èèyàn fi ṣẹ́lẹ̀ fọ́mọ.
Ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Orí Cock FM náà lélẹ́yìí tí a wà tá a ti ń dàbí ẹ̀dùn tí à ń rọ̀ bí òwe. Ṣé ẹ mọ̀ pé Ìṣàgámù náà la fi kalẹ̀ sí, ìyẹn local radio, other radio channel náà ni bí Ray Power, bí Fàájì FM, bí Èkó FM, bí bẹ́ẹ̀ náà ni eléyìí náà rí.
Àbí FM. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ńgbà tá a bá gbòde tán pátápátá, oh, àmẹ́yẹ bọ́lá kọ̀ báyìí ni.
Tẹ́ ẹ bá jáde tán, finally. Bẹ́ẹ̀ni.
Oore yẹn Ọpẹ́ ló yẹ wá.
Cock FM Radio. It's all about you.
Ọlọ́run wa, alààyè ni ẹ̀yin.
Ó dàbí ká máa lọ.
Hallelujah, ògo ni fún bàbá.
Ṣùgbọ́n bó ti wù ká jẹran tó lẹ́nu òǹfà ọ̀fun ò ní jẹ́.
Ẹ dìde, ẹ dìde o.
Tálọ́ba, kí ni nǹkan tó fẹ́ bá àwọn olólùfẹ́ sọ?
Yeah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wo, ojoojúmọ́ ni mo máa appreciate yín fún iṣẹ́ mi. Kò sí iṣẹ́ mi tó jáde tí wọn kì í rà. Ọpẹ́ ni o tó ṣẹ̀ jáde yìí. In fact, wọ́n bò wìtìwìtì, but ẹ kú ojú lọ́nà fún fídíò ẹ̀ máa tó jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ máa wò ó lágbára Ọlọ́run, lọ́lá àtìlẹ́yìn àwọn daddy mi tó jẹ́ ọmọ yìí, lọ́lá wọn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Wọ́n ti dé o, wọ́n ti dé o, bọ́wọ́ bọ́wọ́ ní kẹ́nìkan mọ́ kìbọn lọ́wọ́ o.
So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi o. Ojú tí ẹ fi ń wò mí, lórúkọ Jésù, ojú náà ò ní fọ́.
Àmín,
Lágbára Ọlọ́run, ibi tí ẹ ti ń mú owó tí ẹ ti ń ra àwọn iṣẹ́ wa, àbùdí ní tomi olókun, àbùdí ní tomi ọlọ́ṣà, lórúkọ ti Jésù, àpò yín ò ní gbẹ o.
àmín, àmín,
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ máa máa lọ o.
àmín,
Lágbára Ọlọ́run, a ò dẹ̀ ní fi ara wa ṣe àwátì.
àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ ṣé gan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wò wá látàárọ̀, àtẹ̀yin tẹ́ ẹ ti ń gbọ́ wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Gbẹ̀ngà Adéwùsì ẹ̀ ló Olódùmarè, bàbá àtùnú
Elédùmarè tẹ́wọ́ gbọpẹ́ Ọlọ́run.
nínú àwọn ọmọ yín leléyìí, ẹ tún tẹ́wọ́ gbà ó.
Àwí máa yẹun tẹ́wọ́ gbọpẹ́ Ọlọ́run. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ọpẹ́ yẹ ọ́ bàbá mi o.
Tálọ́ba, àwọn èèyàn fẹ́ máa wà kí wọ́n máa rí ọ pé kó wá kọrin fáwọn. Ṣé ọ ṣáà yọ̀ǹda fún ọ láti fún wọn ní nọ́mbà tí wọ́n mọ̀ pé tí ò bá sí àyè mọ́ fi sílẹ̀ o?
Bẹ́ẹ̀ ni o, àyè wà o, because mo máa ń lọ káàkiri ni.
Ọ̀dà, ó ti parí.
Ọlọ́run ti ní pé màá wá sórí ètò gan lé ní ìsìn, nítorí pé a kì í gbélé, ẹ̀yin náà mọ̀ pé àwọn iṣẹ́ wa yìí, k'Ọlọ́run ṣàánú wa ni.
Ọ̀tán, òótọ́, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
So yeah, fún ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ bá fẹ́ pè mí, yálà ẹ fẹ́ ṣe ìṣílé, ìkómọjáde, birthday, òkú àgbà or church programs, kò sí eléyìí tí mi ò kí ń lọ o.
Àyàbá ń ju nọ́mbà alẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ lè pè mí sórí 346-907-9483, 346-907-9483. Ṣé ẹ yọ̀ǹda mi kí n sọ lẹ́ẹ̀kan sí?
Ẹ bẹ́ẹ̀ kémi gan kú bọ́n pé bó ṣe ń pè. Ọ̀yà, 346 907 94 83.
346 907 94 83. Bẹ́ẹ̀ ni, nọ́mbà tán lè pè mí sí nìyẹn fún èyíkéyìí ayẹyẹ tó bá fẹ́ ṣe.
Ọ̀dà, ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, òkú àgbà ní, ìsílẹ̀ ní, ìsọmọlórúkọ ní, ìramọ́tò tuntun ní, ìwẹ́ anything tẹ́ ìwẹ́lé tuntun ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìwẹ́lé tuntun.
Kówókówó tọ́ta lù, ìwọ Ọlọ́run ni ò jẹ́.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó jẹ́ olóòtú àgbà fún iléeṣẹ́ rédíò yìí,
Ee Ọlọ́run o, Elédùmarè tẹ́wọ́.
Káyọ̀dé Lawal, thank you so much, God bless you. Kí n máa kí Ọláwùnmí Lawal, Chief Financial Officer Cock FM nìyẹn. Tí n bá lọ́láwùmí Lawal, ń sọ ìyàwó Káyọ̀dé Lawal ní gbogbo ẹ̀ náà wọnú ara wọn. Kí n máa kí Dayọ̀ Badmus náà tó jẹ́ operation manager. Yóò bá sí iṣu, kò sí ohun tá a máa pè níyàn.
Ayé ó sọ mí di wèrè.
Àní tí ò bá sí àgbàdo, èsì nǹkan a máa pè ní àkà bàbà.
Jí láyọ̀ Ọlọ́run mi o.
Mo kò mọ̀ fún yín. Tá ló bá Cock FM lórúkọ rédíò yìí ń jẹ́, ǹjọ́ má bá mi wù nǹkan kan jọ tó kọ̀ fún wa.
Ọlọ́run o, Elédùmarè tẹ́wọ́ gbọpẹ́.
Gbogbo ibi gbogbo tá a bá ti ń dé, ilẹ̀ ọ̀wọ̀ ni ó máa jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa.
Ọ bàbá mi o.
Bí wọ́n ṣe ń gbé e wá ni mò ń sọ fún yín yìí pé gbogbo ẹni tó ní kẹ́ ẹ má jẹ́ èèyàn, ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn ni láṣẹ tèdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń ṣùgbà mi láti bẹ̀rẹ̀ títí dìsín, tẹ́ ń pé Ṣínà Ayọ̀ ọmọ ní rẹ̀lẹ̀, wàláì ilẹ̀ òní jẹ́ tiyín náà.
Mo wá ń ṣàdúrà fún yín tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wọ̀, àánú Ọlọ́run yóò máa ṣílẹ̀kùn fún yín ni.
Ọpẹ́lọpẹ́ rẹ̀ o olórí ogun.
Gbogbo bí mo ṣe ń jẹ́ Ṣínà lénìí kì í ṣẹ̀yìn ti yín. Tẹ́ ẹ bá wá tí subscribe sí orí YouTube eléyìí tẹ́ ẹ ti ń wò wá yìí, ẹ subscribe pàápàá torí pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí ohun ọ̀tun.
Olórí ogun bàbá yé.
Ọpẹ́lọpẹ́ rẹ o olórí
Mo ń fẹ́ léyìí wálèwé ni o torí pé mo fẹ́ kí Tàlọ́bà ó kọrin fún Cock FM radio.
Okay now.
Ọ̀tá mi ò jọlé mi lórí.
Tó bá ti ready kó sọ yes.
Okay now. Yes o.
Ọpẹ́lọpẹ́ rẹ o olórí
Alright, ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ Tàlọ́bà Cock FM.
Cock FM, Olúọmọ Olúọmọ lẹ fẹ́ jẹ́. Olúọmọ ni ẹ fẹ́ jẹ́.
Olúọmọ lẹ fẹ́ jẹ́.
Láwálì Olúọmọ Olúọmọ ni ẹ fẹ́ jẹ́.
Olúọmọ ni ẹ fẹ́ jẹ́.
Olúọmọ ni ẹ fẹ́. Lọ́lá Elédùmarè ẹ ò ní relẹ̀ láéláé.
Àmín. Olúọmọ ni ẹ fẹ́ jẹ́.
Olúọmọ ni ẹ fẹ́. Ilé-iṣẹ́ yín á máa ròkè sí lọ́lá Elédùmarè.
Olúọmọ ni ẹ fẹ́ jẹ́.
Olúọmọ ni ẹ fẹ́. Ó yá, má jò bàjẹ́, má jò dàrú, má jò bàjẹ́, má jò dàrú.
Má jẹ́ ó bàjẹ́. Kì.
Cock FM tí a wà yìí o, má jò bàjẹ́ bàbá.
Má jẹ́ ó bàjẹ́ bàbá.
Cock FM tí a wà yìí o, má jò bàjẹ́ bàbá.
Má jẹ́ ó dàrú bàbá.
Olórí ogun bàbí o.
Ọpẹ́lọpẹ́ rẹ o olórí
Yorùbá ní èèyàn yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Tàlọ́bà. Wípé a pè sórí ètò yìí pé máa bọ̀, ó sì wá. Torí pé kò jọra ẹ̀ lójú, Ọlọ́run bá ń bùkún jù báyìí lọ.
Àmín, àmín Jésù.
Ọpẹ́lọpẹ́.
Wọ́n ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá nílé lóko lódò lẹ́yìn odi.
Ìyíyẹlé rẹ̀ o.
Tó bá jẹ́ pé iPhone ni ẹ bá ń lò,
Ìmọ̀ tá mi ò jalè mi
tàbí tó bá jẹ́ pé Android phone náà ni ẹ̀ ń lò.
ti gbé mi kì í láyé.
Ṣé ẹ mọ̀ pé a ní Play Store, bẹ́ẹ̀ náà la ní Google Store?
Ogun bà mí o.
Ọpẹ́lọpẹ́ rẹ o.
Ìyẹn ni pé tẹ́ ẹ bá ti dé iTunes yín, ẹ download app eléyìí tí wọ́n pè ní Cock FM app.
Ìmọ̀ ọ̀tá mi ò
Ṣùgbọ́n tó bá jẹ́ Android ni, ẹ lọ sí Play Store, níbẹ̀ lẹ́ẹ̀ ti download Cock FM app.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Tẹ́ ẹ bá ti download tán, ẹ sọ fáwọn ẹlòmíín náà káwọn náà download ẹ̀, torí eléyìí a máa máa lọ sí ẹ wò nísàlẹ̀ pẹ̀pẹ̀ láti bẹ̀rẹ̀ broadcasting tiwa.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́ba aṣọ́lọ́run fi jóran.
Ah, hey, kí lẹ̀ ń sọ?
Òkú o sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà. Jésù já òye.
Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òkú ó sọ mí dáláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà.
Ta lọ́ba òun ní ká jẹ́ ẹran pẹ́ lẹ́nu òun bọ̀ fún òjẹ́.
Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣùgbà mí lónìí lórí ètò, ọpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sì ń wò wá àtàwọn tó ń gbọ́ wá lórí rédíò náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Lágbára Ọlọ́run, ayọ̀, ìdùnnú àti ìgbéga kó máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Báńkì àwọn èèyàn bó dàbọ̀, ó dìgbà kan náà.
Gbogbo ẹ̀yin ará ilé, mo kí yín o. Cock FM, ẹ lọ download ẹ̀. Maybe ẹ̀yin tẹ̀ ń lo Android or iPhone, ẹ make sure, in fact, ètò yìí ni kẹ́ ẹ máa gbọ́, òun ni kẹ́ ẹ máa wò, ẹ máa gbọ́, ẹ dẹ̀ tún máa rí wò ní kò eléyìí ò ń ṣe pé kinní.
Ẹ̀rọ Ọlọ́run báyìí, ẹ̀rọ Ọlọ́run báyìí,
Ẹni ẹ jẹ́ àgbà fún ẹni tí Ọlọ́run bá fi rán.
ẹ gbà fún un.
Bàbá yìí lọ́lọ́run fi rán o, Ọlọ́run fi ṣẹ́ rán wọn.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin ni àwa lẹ́ ó máa bá, ẹ̀yin náà sì ni.
Láàmà bá a ó ti lọ.
Ṣé mo sọ dáadáa?
Sórí ẹni tí ayé ọba fẹ́,
Ọ̀rọ̀ mi tán.
ẹni ayé ọba fẹ́ tó bá ti sọ̀rọ̀, wọn á ní kò sọ dáadáa. Ṣùgbọ́n ẹni táyé bá ń fẹ́ ń tọ́ bá rí kó wọn ní style ni.
Style náà ni ara ládá.
Tọ́pẹ́ o.
Ìyẹn ni pé bó ti wù kó wí, ara ni.
Ara ni.
Orúkọ tèmi ò yí padà, Ṣínà Ayọ̀ Oyinlọ́lá lórúkọ tèmi. Tékútékù làáràdá, tọmútọmú ńlá fẹ́bìnrin ńlẹ̀ bàbá tó bí mi lọ́mọ.
Eléyìí tá a ṣe tán yẹn la pè ní Time Out with Shina Ayọ̀ Oyinlọ́lá. Ẹni tí mo sì gbà lálejò òun náà ni Lady Evangelist Abímbọ́lá Adébáyọ̀ tí gbogbo yín mọ̀ sí Talọ́ba.
Bẹ́ẹ̀ni.
Aya Àdòwú.
Aya Ìdòwú.
Aya Àdòwú ní ń pè ó, Ìdòwú ní ń pè ó. Àwọn tó ṣe àjùmọ̀ ó sì ń ṣe kí ó ṣe kí ó dé o, wọ́n jẹ́ àtìlẹ́.
Oho. Ọ̀.
Títí dìgbà míì tẹ́ ẹ máa bá mi pàdé lórí ètò, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fẹ́mi náà. Thank you so much. God bless you, my sister. Let's go.
Ilé ológo, ilé aláyọ̀. Máa kọrin ayọ̀ délé ológo. Èmi á kọrin ayọ̀ délé ológo, ilé ológo, ilé aláyọ̀.
Cock FM Radio. It's all about you. Making people happy over a long period of time makes us put you first in everything you do with us. We have badged multiple awards, sending and receiving packages. Amgri Logistics. We ship via air and ocean to Nigeria. We also ship within the USA via FedEx, UPS, USPS, Amazon, and DHL. Amgri Logistics. We do instant money transfer to any part of the world with the best rate. We also do international driver license. Amgri Logistics. We are at 11850 Business Street, Suite G, Houston, Texas 77099. Check us out at www.amgrilogistics.com or care@amgrilogistics.com. Telephone 346-374-7743 or 832-614-5180. IG at @AmgriLogistics_. Tell someone about us because we are swift, affordable, and reliable.
Aso Rock African Market. We work hard to provide you with a wide selection of things you enjoy from Africa that are of the greatest quality. We are the premier African grocery store franchise in USA. African food products, meats, pastries, and hot and ready eat meals. Check us out today at www.asorockmarket.com. Open 9 a.m. to 10 p.m. Monday through Saturday, 11 a.m. to 7 p.m. and Sunday. 13711 Westheimer Road, Suite A1, Houston, Texas 77077. Seamless, DoorDash, Uber Eats, Grubhub, and Postmates. Call us now at 832-990-7590. In-store shopping or in-store pickup and deliveries. Aso Rock African Markets. Catering and everyday entertaining.
Daystar International Printing tó gbé tuntun dé.
If it is branding, printing, and graphics design, let us handle it for you. Daystar International is an household name when it comes to office branding, car branding, store branding, church pamphlets, signs, and banners. We also do business cards, flyers, mugs, t-shirts, embroideries, buttons, and stickers.
Let the professional handle your
branding, printing, and graphics design needs. Daystar International, 14165 Bissonnet Street, Houston, Texas 77083. Telephone 347-500-7328. IG Daystar_international_prints
or www.daystarinternational.com.
Daystar International. We print, brand, and do graphics for the world. Daystar International. Check us out.
Ẹ kàn sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀, Daystar wọ́n ṣe bẹ́bẹ́.
Vince Auto and Shipping LLC. Notary copy and fax. Scanning and lamination. U-Haul Rentals. Auto sales. Shipping FedEx, UPS. 12134 Beechnut Street, Houston, Texas 77072. Telephone 414-324-8244 or 346-946-2771. Fins Auto and Shipping LLC. We are here to help. Is Shina Ayo Oyinlola, and we're still on ABN TV. You know, this is the only TV station that lets you know what's going on, probably in Nigeria or here in the States. I want to welcome you back to this show. Today I have with me the one and only, the CEO of Vincent Auto, my brother Vincent Kole Awosika is here in the studio with me.
Awosika.
Sir.
My brother, it's a pleasure to meet you.
It's nice to meet you, sir. Yeah, well, we have a couple of people that have been asking us to bring you so that you can shed more light on what you do in your company. What's the name of the company and how did you start the company?
Okay. The name of the company is Vince Auto and Shipping, LLC. So I've been in business for over 35 years. I started in Wisconsin, Milwaukee, Wisconsin, as a matter of fact. So we decided to extend our tentacles to Houston, and it's a beautiful place.
To Houston, Texas.
I love it.
Oh, yeah. So from Wisconsin, you are here in Houston now.
Yes.
So what have you been doing in Wisconsin?
Wisconsin, basically, I've done things business-wise. I've been into shipping, basically shipping goods to Nigeria, from Wisconsin to Nigeria, right, exactly.
Okay. From Wisconsin to Nigeria and from Nigeria back to Wisconsin. Okay.
Then we also do car sales, whereby, I sell cars, to customers, I mean, helping people to get up.
Okay. So now that you are in Houston, are you still doing the same thing here?
Absolutely.
Or where's the office before we start with that?
My office is located at the corner of Beech-Nut and Kirkwood, 12134 West Beech-Nut.
Oh, 12134 West Beach North.
34 Beech-Nut, yes.
That's where your office is.
Yes.
So what do you expect people to do? Bring the goods there, or you go and grab the goods from them?
I want them to bring the goods to me.
Okay, that's fine.
Okay. And if it's a lot of volume, we can accommodate, going there, because part of what I render to is I have a U-Haul services too, that, if it's a large volume, we can come to you, and grab that.
Okay. To grab it by yourself.
Absolutely.
Okay, okay.
Absolutely.
So like right now, what are the services? Can you be picking them one by one and explain to us how it works for those that doesn't understand it?
Okay. Absolutely. Okay. Basically, like shipping, and logistics. Basically, you bring your items to us.
Okay.
It can be as small as pen, and it can be as big as a Mac, as a house.
As pen. Okay. As house.
We can accommodate it. We can ship everything,
Okay.
and our prices is very, we are very competitive.
Okay.
And like I say, years of experience, we know how to.
Deal with customers and all that.
Oh, that is the key. You got to respect your customers. You have to earn their business so that they can keep on coming back to you.
Okay, let's look at me bringing a car to you now that you want this car back in Nigeria.
So what I
How long does it take to do that?
typically it's about 6 weeks.
Okay.
If it's RoRo, because there are two ways to ship cars. It's either by RoRo or you can containerize it. So
Okay, which one do you recommend?
it depends on what you are doing, what you want to. Number one, if you don't want, if you're taking a lot of packages to Nigeria, I will advise you to put the packages in the car. You save more money that way. Then we can, put it in the container and ship it for you.
So you pay for container transportation then?
Exactly.
Okay, but if it is rural, I can't put anything in my car.
You can't put anything in your car because they will not allow us to do that.
Why? But my car is still my car.
Your car is still your car, but it's open to the public.
So, okay, that anybody can just open and take something in it.
We don't want open it and exactly. We don't want to be liable for anything.
Okay. Oh, okay, okay, okay.
Exactly. So, but when it's in the container, it's secured, stuff like that. So,
Oh, that sounds great. That sounds great.
yeah.
So when you ship car to Nigeria, you ship food items.
I ship food items not only to Nigeria, if I might add. I've shipped to Southern Sudan. I've shipped to Ghana, Liberia, Senegal, and just about anywhere you can ship to. We offer those services.
So what you're trying to say is that you ship not only to Nigeria, but to all African countries.
Of Africa, exactly.
And it's not, is it not going to break bank?
No, it's not going to break bank. It's quite, I mean, it's right up front. We're going to give you a price.
Okay.
If you are, you can accommodate it, then we do it.
That is that about shipping. What other thing do you do?
The other stuff that I do, okay, there are two types of shipping. There's the air freight, and then there's the big, for the big items, the ocean freight and stuff like that, the ocean freight.
Okay. Ocean freight. Okay.
The air freight is a lot cheaper. I mean, it's a lot quicker.
Because it's just from point A to B.
To point B, exactly. That one goes in the air, goes with the plane.
Okay.
So that takes about 10 days to get to Nigeria.
Mm-hmm. Okay.
Okay. The other one, ocean freight, that will take about 6 to 7 weeks.
Which is the ocean. Oh, that's the one that you use to transport
Autos, your auto parts, I mean, your valuable, your furnitures, and things for your relative back home.
automobiles and all that. Okay.
So,
Okay. So now we've talked about shipping now. What other thing does your company do?
okay. Part of the stuff we do car sales and retails. So basically, you can come to me and purchase your car, okay, at a very reasonable
So, okay. Do you have those car lines on somewhere that one can see? That you can just let me see the variety of the cars you have and go start it, see if it is okay?
Absolutely. We are working on that one, and we are working on ability to purchase online too. Like, people want to go on the internet, or maybe people that are in maybe Dallas that they cannot afford to come to Milwaukee, they can just call, I mean, to Houston.
Okay. To New Houston. Now I know you're from Milwaukee.
Exactly. So we can accommodate that too. So we do that one.
Okay.
Then I also do car rentals, at a very affordable rate.
Okay. Oh, let me quickly say this to my people that are watching us. You see, car rentals have become a lot of headache these days because sometimes you want to rent a car, they will be asking for a lot of things before you just take the car that you actually want to rent. And right now we have my brother here, Vincent, that is saying is offering that service. What are the things needed to rent a car from you?
Basically, you need your driving license. You know, that's a key.
Okay.
Then we have,
Do you check like credit on that?
I'm not worried about your credit, but you have to have a credit card because we have to hold some money, while you take the car, exactly.
Down. Okay. Okay.
And we are very flexible in terms of the renting. You can rent for a day, or you can rent for a week, or you can, for months too, if you like to, yeah.
And for months, if you like. Okay.
And if, the prices are very affordable. You know, but the whole goal is to bring, you know, services to our people that maybe they're in a jam, maybe their car was in an accident and they, and temporarily they need to go back and forth to work.
Okay.
So,
Yeah, it happens to me when I had an accident. I happened to have a rent a car for about a month and some days.
yeah,
So about 40 days or something. That was when I used the rent a car.
exactly.
So it's a lot of money to put into that.
Is it like, yeah.
So apart from the rent a cars and the selling of cars, what other things do you do?
I also do like a U-Haul services, whereby you can come to my office and rent your U-Haul equipment.
Okay.
You know, you want to move your goods, from one place to the other.
In case you want to move,
You are relocating from one apartment to the other from your house. You can call to U-Haul. We have the service there that, like people that live in the Southwest area here, they can come to me. And we are very flexible to make sure.
you can your is your you all per hour or per day or
Okay, usually it's per day, based on what they write on it, it's like $19 per day.
per day, yeah.
Then the mileage is about average of about 89 cents per mile.
Oh, so let's say I just need it for like 2 hours and bring it back to you.
Okay, yeah.
I will still pay the $19 because it's a day thing and the mileage that I incur.
You still have to pay the $19. Your mileage is a day thing, exactly. You can, yeah.
Okay.
Mm-hmm.
After that, do you still do any other thing?
Yes, I definitely do.
I know you definitely do, but before you definitely do, let's take this commercial break and we'll be right back. Vince Auto and Shipping LLC. Notary copy and fax. Scanning and lamination. U-Haul Rentals. Auto Sales. Auto Shipping FedEx UPS.
12134 Beechnut Street, Houston, Texas 77072. Telephone 414-324-8244 or 346-946-2771. 7. Fins Auto and Shipping LLC. We are here to help. Oh, welcome back. That's what the Vincent Auto and Shipping Company are doing. I want to believe you see a lot of things. You've had a lot of things that we're talking about. But it's still here. He said he does a lot of things, so we can move ahead from there.
Okay.
So he said you still do some other things.
Okay.
What are they?
Absolutely, yeah. I do postal services whereby you can bring your packages and we can ship them within the United States and to Latin American countries like to Mexico, for instance, to Colombia and stuff like that. So, and we offer that total package. The other thing I do is I do notary service too.
Okay.
So we are licensed to notarize your documents. For instance, you
Like you want to legalize something, you and your partner, you need the lawyer to endorse it.
want to legalize something. Exactly. To notarize, exactly. To endorse it.
That's what they call notarization.
Absolutely, yeah. So you just call me and then we can give you that service.
Okay.
Yeah.
Wow.
Okay.
This is awesome.
So in the office too, we do like photocopying, faxing, and things like that, as part of the postal services that we
Oh, so if I want to do like a large photocopy
document. Yes, absolutely.
document, I can come to your office.
We have huge photocopy machine that can handle that, both colored and black and white.
Wow. Wow.
Yeah.
But some people prefer to go to like Office Depot and all that. Is it the same price with them or cheaper than them?
Oh, it's actually it's cheaper than them.
Than them.
And then you have the home touch too.
Wow.
Exactly.
Wow. Wow. Guys, what else are you looking for? You see, when you go to like Home Depot and they said it's going to be 30 cents per copy, and yes, Vincent, maybe his own is about 20 cents or 15 cents per copy. You need to try it out. Let's support African owned or black owned business. Let's see how things will work, because if we are together and we are doing it with passion, we can grow ourselves together. It's in unity we can grow, not in divided. You know what I'm saying?
Absolutely. Yes.
So you just said all this now. What are the phone numbers that we can get, we can reach you on, and what are the specific time that you open, the time you close, or is it 24 hours?
Okay. No, it's not 24 hours. But you can ask questions in 24 hours, but the office is not open 24 hours. My office is open from 10 to 7 o'clock to 7 p.m., Monday through Saturday.
10 a.m. to 7 p.m. Okay. Okay.
Okay. Sunday we are closed. That's the day for the Lord. My phone number is 346-946-2771.
346-946-2771. Okay.
The other number is 414, which is my Milwaukee number.
Okay. Okay. You are Milwaukee.
414-324-8244. 4.
414-324-8244. Okay, you guys have just added now from the horse's mouth that you are free to come to the store or to the office To do a lot of things that you probably in need of, like notarization, photocopying. You want to move from one place to the other. They have U-Haul for you. That do you help in moving things too? Do you have people that can help us?
Absolutely. What we do is like, we arrange the U-Haul, then, we can help you find some guys to,
So you can do that
we can make some calls, so that you can have some people to help you to move your stuff.
to move it, and they'll move it well, right?
Oh, they will move. Oh, absolutely.
Oh yeah.
Absolutely.
Oh, so are you relocating to another home of yours? Maybe you have living in the apartment and you are going to your home, or probably you are from one home to the other home, or you are from one apartment to another apartment. All you need to do is just call Vincent Auto on 346-946 and 2771. 346-946-2771. That's the number to call. And I'm telling you, you will not regret doing that. And do you have package that you want to send from Nigeria to US or from US back to Nigeria? Or probably you want to send it from US to any African country in the whole world? Vincent Auto and Shipping Company is actually handling that. Is there any other thing that you think we haven't talked about on this show?
You pretty much covered it. But what we are bringing to place, integrity, hard work, and love.
Okay. Okay, now we're going to take it one by one. You're talking about integrity.
Exactly.
What is integrity to you?
Integrity is what you see is what you get.
That say it and let them meet it that way.
Number one. Exactly.
Okay.
Like I said, I'm not a young chicken. Like I said, over 35 years of experience,
Okay.
doing business in the States. Altogether, I've lived here for about 43 years now in the United States.
43 years. That's another person's a year old.
Exactly. So
So integrity. What's the second one?
the integrity is integrity. Okay, I said love, because, exactly, because I'm a very passionate person.
Love. Okay.
I love to meet people. I love to meet and greet, and even to touch some of the young people too, to say, where we've gone wrong, how they can learn from our mistakes and things like that. So it's not just only doing business, but you come to me, let's talk.
Okay.
You can share some of my.
Showing love like paving ways for those that doesn't know where to go.
Absolutely.
And as per you being here for about 43 years old, I mean 43 years, you can still help in amending and molding people towards a certain goal, right?
Molding, yeah, exactly, exactly. Yeah, because part of the stuff I did when I was younger is, being a peer mentor, going to schools, I mean, talking to people.
So what's the third one? Okay. Okay.
So,
Then the other one I want to talk about is you said satisfaction, or what do you say? Is it satisfaction that the third one?
yeah, satisfaction is guaranteed.
Guaranteed.
Exactly.
So
Number one, you bring your packet to us, there's no story.
no story.
No story.
The way you give it to you, do
That is it. Even your car, you bring your car to us, if it's at 0, 99 miles, once it gets to Lagos or Africa, it's still going to be 99.
Or Africa, 99, maybe 99.3 in case of moving.
Exactly. It's not going to be, 120, 130. I don't have the need to drive your car around, so it's, you know,
Oh, this is a good one. And one more thing I want to say is that for those that are actually interested in rent a car and they don't have good credits and all that, and they are here in Houston, Texas. So you are just coming for the first time, you are in Houston, Texas, you want to rent a car, don't let it be a barrier for you. All you need to do is just call Vincent Auto and Shipping, and definitely you will be taken care of. Another thing that you said is selling of cars. This is a tax period.
yes,
A lot of people want to change their cars.
exactly.
A lot of people have gotten car, but they don't really like it anymore. Do you buy car from people if they want to sell the old one and change it for the one that they have on your shelf?
We may look at that down the line, but right now, I'm selling the inventory that I have, stuff like that.
Okay.
And yes, that's what we do right now.
That's what you do. Okay.
And then again, the big part of what I do too, because I have a lot of people calling from Nigeria.
Okay.
I mean, they just picked up, Vincent, I need so, so, and so. That's part of the stuff we've done.
Okay.
Like the Covenant University, I mean, I bought most of the professors, I bought them their vehicles, and I've never met them.
Okay. Okay. Like they want cars, they probably check your inventory, and if it's not there, you can help them get it and send it to them.
Exactly. They just give me a call.
Vincent, we need this car. And then once we get the car for them, we transport it to Nigeria. Upon getting to Nigeria, we can license it for them.
Wow.
And then drop it at their doorstep.
Their doorstep. Oh, what else do you need from this kind of a business?
So,
If somebody is prudent, and that's what I say, the watchword has always been prudent. You know, do to people the way you want people to do to you.
absolutely.
It's nice having you in the studio today, sir.
It's always a pleasure, Mr. Shina.
And for those that have never patronized you, or for those that would like to be patronizing you now, can you just tell them thank you for watching and some other things you need to tell them? Look at them directly and talk to them.
Guys, come and visit me. I want to show you some Milwaukee love. I want you to show me some Houston love too. And let's do business together. You will enjoy it. Thank you for watching. And keep on watching.
Not only that, not only that.
Yes.
Thank you for watching. Then you give them your address, your telephone number, and all that.
Okay. Again, the address is 12134 Beechnut Street. It's at the corner of Beechnut and Kirkwood. My phone numbers are 346-946-2771. My other number.
Sunrise African Supermarket has been in existence for a while now with everyday 5-star rating. All our customers love one-stop shopping experience. Come, see and buy your groceries with us. Sunrise African Supermarket, 12639 Bissonnet Street, Houston, Texas, 77099. Open Monday to Saturday, 10 a.m. to 10 p.m. and 2 p.m. to 9 p.m. on Sundays. Telephone 346 6 400 7772. Sunrise African Supermarket. Come, see and buy your groceries with us.
Gbọ́dọ̀ mọ́lẹ̀ ẹran fẹ́ la èmi náà fẹ́ lọ́n pọ̀ kí n tó wá lu yín yìí. Àbò ṣe wàhálà gan. Ó ti yẹ kí n dé lu yìí tipẹ́. Bí ọdún 5 sẹ́yìn ló ti yẹ kí n wọ̀ lù yìí.
Ó ti ṣẹlẹ̀ o. Ẹ n tó ṣe o ṣe gbọ́n o.
Wèrè lẹ́yìn ọmọ olúwa ẹ máa ń káyàn, ó ti ká bàbá ẹ.
Is that not Whitney?
Yes, she is.
Ah! Whitney call you. Ah, please, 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 take me back home, take me back home.
Bí nuisance ni wọ́n bọ̀bọ̀ yìí, òpònú ayérádà ni ẹ́. Máa lọ látàárọ̀, mo dé ní alẹ́, ojú kò kalẹ̀ sí bíbá wọn sọ̀rọ̀ òṣì.
Mr. Adiale, ẹ̀yin náà bá ń bẹ̀ ẹ́.
Ṣé ò ya wèrè? Òkun náà àbí kí ló ń pè é? Ṣé o fẹ́ kí wàhálà kúnnú ilé ẹ̀? Kí ló ṣe máa yìí kẹ́? Ó ṣe jẹ́ pé everybody tó bá ti bẹ́ẹ̀ ní relationship báyìí, wàhálà fẹ́ máa dé bá wọn ni.
Ọmọ pé tí obìnrin bá la ọkùnrin gbájú tọ́wá rí i pé ọkùnrin tá a wí yóò wá ṣe nǹkan kan yóò fọ́ pátápátá fún ni.
Ẹgbẹ́ gbàjú ibi ìgbájú lórí omi bá wà, ìgbájú ògo nìyẹn.
Being a number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies and African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m., Monday to Thursday, 11 a.m. to 10 p.m., Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Grubhub. Finger Licking 2.0, 9817A, Bissonnet Street, Houston, Texas, 77036. Telephone 713-270-7070. Come for an authentic African cuisine. Employment-based green card, naturalization, immigrants visa application, asylum, bond hearing visas visa. Samuel Agosha Law Firm, 10039 Bissonnet Street, Suite 337, Houston, Texas, 77036. Telephone 832-427-6224. Samuel Agosha Law Firm. Let us fight for you. All right, guys, welcome back to the show. Today, I have the pleasure to have in the studio with me One of the great men that have been really doing Houston good here. When it comes to law and anything law, he is in charge of all that here, and he's been helping a lot of people in this place. Today with me, I have Barrister Samuel Aguocha in the building. How are you?
Well, sir, thank you for having me.
We're proud that we have you in Houston. A lot of people have been testifying. If not for you, if not for you, we give God all the glory for that.
Thank you. Thank you.
So how are you doing today?
I'm good. I'm good. You know, it's the temperature here is cold. So, to those of us that are Houstonians, we don't always get a cold weather, but we have it, so let's enjoy it while we have it.
But we have it now. Maybe because Jesus is going to be born soon.
Well, who knows? It could be.
All right, this is Barrister Samuel Aguocha, and I want him to actually tell you a little bit about himself. So,
Hello, everybody. My name is Sam Aguocha. As you might have heard, I'm a resident of Houston, and academically, I started academic life in business, so I have a business administration. I also, that is bachelor's in business administration. I also have a master's in public administration. And finally, I'm a lawyer. So today we're going to be talking about law.
okay, let's quickly go into the business. If you are there, we are here. We want to talk about bankruptcy. A lot of people have houses they cannot finance anymore. They can't pay their mortgage anymore. And a lot of things happen. First and foremost, what is bankruptcy?
Well, I have had the opportunity to chat with some friends who, when I get into the topic of your bankruptcy, all you're going to hear, oh, back to sender. I don't want to hear bankruptcy. But the thing about bankruptcy is really it is what you might call a second chance in financial life. Everybody, or well, most people, including yours truly, do make mistake financially. It doesn't necessarily mean that that had to be the final chapter of your financial life. So that is why bankruptcy is there. It doesn't mean you're a bad money manager or any other thing. So bankruptcy in reality stops you or keeps you from going bankrupt.
So bankruptcy is just what you just said now. So how can somebody get into bankruptcy?
Well, there are the time you know that you need to talk to a bankruptcy lawyer is there are two ways people get into it. Let's take the simplest one. The simplest one is when in your financial life, you can only make a payment, the minimum payment the credit card company wants you to make. And that's the only one you can afford to make. And before the other bank statement, before the other statement comes, you find yourself using the one you already made.
Okay.
So that tells you that you are in a financial tight suit.
Corner.
So that soup doesn't allow you to make a movement as you would like to make it.
Okay.
So another way you can find yourself in bankrupt is, let's take it the one that affects everybody's life.
In bankruptcy.
Most people call for bankruptcy when they have gotten a letter from their mortgage company and say, hey, we want you out of that house because you're going to be foreclosing it in 30 days, because the law requires them to give you that notice.
Not that they want to do it out of the goodness of their heart, no. That's because the law requires them to give you 30 days notice prior to foreclosing your house. So when you get that, in fact, you will know by yourself that you have been having financial struggle, and you probably might have tried to work with your mortgage company to refinance your house, and they turn around and say, well, we are sorry, Mr. XYZ, you do not qualify for
The loan to refinance.
the loan to refinance your home. And you find yourself thinking, are we, me and my kids, or me and my family, are we going to be homeless? So a lot of time people come into the office clutching the foreclosure letter in their hand. And you can see the stress in their face.
In their face, they cannot help the situation.
Yes, you can see the stress on their face, and whenever I see them, I usually try to divert their attention from that stress. And we can be talking about having a cup of coffee, having a cup of tea, relax a little bit.
So that they can just ease it a little bit. Okay, let's go and check the timing. What is timing when it comes to foreclosure?
Well, when the one of foreclosure, really, you do not have that luxury of time of making a choice when you want to do it, because time is of the essence. Because you don't have that time, the mortgage company had put a date specific that your home will be foreclosed. And that date specific means at this time we say you run and not walk. In other words, run to the law.
Run to the law. That means get somebody that can help you out when it comes to that.
Yes, that's correct. Yes, so you don't have the luxury of when to file, provided your ultimate goal is to save your home.
Okay.
Turn the table around. Let's assume that you are not interested in Chapter 13. In other words, you want to walk out of your home, either because your home is underwater, and if it is underwater, that's a little bit technical there, but let's assume you want to walk away from the home, you want to walk away from your car. What do you do? You decided, no, it doesn't matter to me. I just want to walk out.
Walk away.
So that's one way. Another way is when you are doing chapter 13, we're talking of timing.
Timing, yeah.
Sorry, chapter 7. We want to scrutinize the people you have made some gift to. Let's assume you have made $3,000, $4,000, $5,000 gift to some people, just a gift.
To some people. Okay.
And within 90 days or even within 180 days, you are filing for bankruptcy. You are going to be in a little bit pickle on that. Because why would you have a preference over who you give money or you pay? So in that instance, your lawyer will have to look at your bank record to be able to see you have given away money or gift that is substantial.
To be able to see those that you have given money.
At that time, your lawyer will say, the timing is wrong.
Okay.
So we need some time to have passed from the time you give that money to the time you file for bankruptcy.
Okay. Bankruptcy. Okay.
So,
So how long is the timing supposed to be? That as in the time you give the money and the time you file for the bankruptcy.
well, normally I will expect 1 year. But let's assume you do not have 1 year. Then I will expect at least 180 days.
That's about 6 months.
That's about 6 months.
Okay.
Okay, so the reason for that is this. It may not make sense to you. Is
Because I'm trying to say 6 months.
because when you get to the bankruptcy, and you have made that substantial gift there to somebody, there is what we call a clawback.
To somebody, a clawback.
Yes, a clawback means those people who have given that money, we're going to make you to bring that money back from them.
What does that mean? Huh?
Yes.
Wait a minute. The money I've already given to somebody as a gift.
Well, that, you also have people that you haven't paid. Your credit card company, your payday loan company.
Yeah, but
That gift that you have made, we consider you to be cherry picking.
okay. So,
You are looking at who to...
oh my God. So they have to refund the money back to me so that they can get the money and pay whatever I'm owing.
They have to bring the money back. Absolutely.
Wow.
Absolutely.
Wow.
So that's why it's very, very important you talk to your lawyer. Your lawyer may not be the people that talk too much, but they might just tell you, Miss Barbara, this is not the right time for you to file.
Okay. This is what is happening. Mm.
Let's talk in about 6 months.
Okay. Okay. So that will have taken that away from the world.
So, absolutely. That's correct. That would have taken that away.
All right, let's look at this. I noticed that most of the time people talk about 3 years tax return when it comes to bankruptcy. What does that mean?
Mm-hmm. Well, what it simply means is that you are coming to the law to help you get out of your financial problem or to pass through the bridge of financial problem.
Financial, okay.
We also want you to be in compliance with the law.
Okay.
That compliance with the law includes you paying your taxes.
So that's why they will request for the 3 years tax return.
That's correct. That's what it's.
So that shows that you are compliant,
The law you want to help you, you are also helping the law, obeying the law.
helping law. Okay. What about the 6-month bank statements?
The 6 months bank statement, when it comes into play, is what I have just discussed here. We want to look at there.
Okay.
If you have gone there and withdraw money that is substantial, that is not in your normal course of doing business.
That is substantial. What? Okay. Okay, let me look at something else. When you are talking about substantial, are you talking about huge money? And when you are talking about huge money, like how much are you looking at that is a huge money that is substantial?
Well, we don't put a cap on it, how big it is, how small it is. But one thing you got to know is there are people you are owing. And those people you are owing, you do not have money to pay them.
You okay?
Nobody is suggesting that you should pay them.
Okay.
But if you cannot pay them, you cannot cherry pick who to give money to.
Two. Okay.
While people that you have obligation to, you sign the contract, but now you are not paying them and you are choosing who to make a gift to, maybe to your son, to your daughter.
But you are now fulfilling. Mm-hmm. Mm-hmm.
No, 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 no. We want to make sure that you are not cherry picking on who to pay and who not to pay.
On okay.
That's the essence of looking at your bank statement, because your bank statement gives us a picture of what you are doing.
So, okay. I agree with the 3 years tax return, the 6-month bank statement. What about the 6-month pay stub? What do they need that for?
Well, actually, when we're looking at the pay stub, you said you want to keep your home, and we want you to keep your home.
Yes. Okay.
Yours truly is in the business of making you to keep your home.
Mm-hmm.
But we also want to make sure that you are capable of paying for your home.
Okay.
Because all we are doing is that we are just doing a modification for your home. The one that your mortgage company refused to do for you, the law is compelling us to do it for them.
Okay. Okay.
And since it's compelling us to do it for them, we are not throwing away the contract that you signed. What we are looking at there is your ability to be making that payment. And nothing gives us the insight of what you are doing more than your check stub. We want to see it. We don't.
So the check stub will now be the one that can actually give you an insight more about how my financial situation is.
Yes. Absolutely. Remember now, we have looked at your tax return.
Mm-hmm.
We have looked at your bank statement.
Yeah.
We are now looking at your check stub.
Wow. Okay, there's this I want to ask you now. It's about, let's say myself and my wife, we have a home now. And then the home is in the name of both of us. It's in my name, it's in our name, okay? Now, we want to file for bankruptcy. I am still working, but she is not working. Or she is still working, I am not working. And I took it up to go and file the bankruptcy. What will happen? Let's answer this after this short break. I will be right back. Marriage-based green card, family petitions, VAWA or green card based on marital problems and abuse, employment-based green card, naturalization, immigrant visa application, asylum, bond hearing visa. Samuel Agosha Law Firm, 10039 Business Street, Suite 337, Houston, Texas, 77036. Telephone 832-427-6224. Samuel Agosha Law Firm. Let us fight for you. Merry Christmas and Happy New Year in advance to everyone. Permit me to invite you to our end of the year party. ABN TV, powered by De Stka Media, will be having our end of the year party on the 26th of December 2022. Time 6 p.m. Venue, Finger Linking Event Hall, 9811 Bissonnet Street, Houston, Texas, 77036. Live band by Niyi Ajetomobi Aladamo Ijesha. Featuring Shina Ayo Oyinlola and Eshman. Host Bukola Sarah Omobabae. Admission is free. Come, let's have fun together as we honor all our vendors. You are all invited. Please join us. For more information, call 346-426-5650. ABN TV End of the Year Party. It's going to be awesome. Be part of it. Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products and educational. Cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. All right, welcome back. We actually been talking about we've been talking about bankruptcy and what you can do. And my question before we went for that break, we went for that short break, is that if I have a wife and myself and my wife register the same, and we own the same house together, and the one is working, the other one is not working, and one want to go and file for bankruptcy, is it possible? And what do you think such a person can do?
Well, when you are filing for bankruptcy, it is not necessary that both parties file for bankruptcy.
So the wife or the husband can file for bankruptcy without the wife joining in the bankruptcy.
Okay.
Then we will factor in if there is income for non-filing spouse.
Okay.
Okay? Then that's how things will work. It doesn't necessarily mean that just that because your both name are on the mortgage, that translates that both of you can file for bankruptcy at the same time. No, it doesn't follow. It can be one person.
Why I'm saying this is because the both name is on it. And let's say one is not working, one is working. Do you think when they are checking the history of the bank and everything like that, do you think this thing will not reflect for them to know that one is working, the other one is not working?
Well, we don't go by what we don't see. So when we are asking for check stub, that's when we can tell this person is working, this person is not working. When we're asking for bank statement, it doesn't necessarily go, because money can be coming into your bank account without you working. We don't know where it is coming from, but all we know is that it doesn't, two of you don't have to file. And one tricky thing you can think about is this. When you are doing Chapter 13 bankruptcy, we also look at what is called unsecured debt.
Okay, what is that?
An unsecured debt is, let's take it that a credit card company gave you credit card.
Okay.
When they're giving it to you, they are looking at your credit score.
Okay.
And let's assume you have one of the best credit score. And at that time, and they give you that credit card.
Okay.
When they are giving it to you, you are not giving them your telephone to hold in the event that you did not pay.
Mm-mm. Yes.
You are not giving them your car to hold in the event that you did not pay.
Yes.
Because you didn't give them anything to hold, that is why it is called an unsecured debt.
Debt. Okay.
And in bankruptcy, we treat unsecured debt different from the way we treat secured debt.
Hmm.
They are totally treated differently. In bankruptcy, a secured debt will be paid.
Okay.
Unsecured one, you could get a dime to a dollar.
Hmm. A dime to a dollar.
A dollar. You could also get a penny to the dollar. So that's how those two debts are separated.
Okay.
Then something else you want to think about is this. I mentioned a minute ago that you could have a home that you are upside down.
Yeah.
In other words, you are owing more than the house is worth.
Down. Yeah.
Let's assume the house is worth $200,000, but you are owing $295,000, right?
Yeah. Yeah.
So that $95,000 sitting on top of there is considered unsecured.
Mm-hmm. Okay.
So we're going to pull it away from the house because it's not attached to the house.
So it's a separate money on its own.
It's money that is not secured. In other words, we're going to pull it away from the one and push it to the side of those we pay a dime to the dollar.
To the dollar. Okay. Okay. Let's look at this now. I want to thank you for answering all these questions. I hope I'm not too harsh on you, sir.
No, no.
Okay. Okay. Let's say I have this bankruptcy case and I want to come and hire you. What are the things you expected from somebody that is coming to report a bankruptcy case to you?
Well, generally, notwithstanding what we're saying here, which is for educational purposes only, the likelihood of you succeeding if you go to do bankruptcy on your own, I think chapter 13 is about 13%.
Mm-hmm. Okay.
That's the likelihood of you being able to successfully, because when we are doing chapter 13, we do what we call a plan.
Okay.
Okay? It's a little bit more technical, but call it a plan is what we present to the trustee and to the court Approve it so that you'll be making the payment towards your home. You make a payment towards your car.
Okay. Towards the, oh, okay.
That's those things there. So that's how we look at both of them. We separate them. But once that is the case, we don't necessarily go back and look what had been the outcome along the way.
I wanted to know, what do you expect somebody that wants to file a bankruptcy to tell you?
Okay.
What are the things you want that person to tell
I don't, you know, once you come to me for consultation on your bankruptcy, I am going to be asking you, okay, do you have a job?
you? Mm-hmm. Mm-hmm. Okay. Okay. I don't have any.
If you don't have any, tough luck.
Mm-hmm. Okay.
Okay, tough luck. But depends on the type of bankruptcy you are going into. Let's assume you have a lot of credit card debt, a lot of payday loan, a lot of medical bills.
Mm-hmm. Mm-hmm.
You just want them to get out of your life, right?
Okay. Okay.
That one, you don't need to have a job.
To get it out.
Yes, you don't need to have a job. That one is called Chapter 7. You don't need to have a job to do Chapter 7.
Chapter 7. Okay.
However, you will still want you to pay the court filing fee if you are poor enough.
Okay. As in poor to the last extent.
Then we will file. Yes, then we can file for a waiver of the filing fee.
Okay. Okay.
Okay, so to answer your question, we divide them into two.
Okay.
If you are doing Chapter 7, you do not need to have a job. If you are doing Chapter 13, you will have a job because we want you to be able to be making payment towards your mortgage.
Mortgage. Okay. All right. All right, guys. I hope you guys have been taking one or two things out of what we've been discussing. And I've been having the privilege to speak with our one and only barrister, Samuel Aguocha. And he has been expatiating on what bankruptcy is all about and what do you need to actually file a bankruptcy and why you should file a bankruptcy. We've known all this, and he told us about the separate, different kind of a bankruptcy that we have. I hope you follow us when he was talking about the type of bankruptcy. So, like right now, if people want to reach you, what are the numbers that they can call in case they have all these issues and they want you to help out?
Well, the number you will call is
Okay. Okay.
832-427-6224.
Oh, 832 427 6224, right?
Mm-hmm. Yes. Yes, yes.
Okay. And do you mind if people walk into your office to?
No, I don't mind if there's someone walks in, but if there is somebody ahead of you there, then I hope you don't mind to wait a little bit.
Mm-hmm. So wait, okay. So what and what do you treat in your office? What do you think, apart from bankruptcy, what other things do you do that people can come and say, okay, yeah, we have you to take over this?
Well, right now I know that a lot of my folks are struggling with trying to adjust their status in the area of immigration.
Okay. Okay.
We do immigration even if you think that your case is hopeless.
Okay.
We look at it before we agree with you that it is hopeless.
Okay.
So essentially, we look at two things, or we do two things.
We see some people have been calling, people have been calling, but it's okay.
Yes. Yes.
Let him finish the program. It's gonna be
Essentially, you are looking at the broad range of immigration and the broad range of bankruptcy.
okay. Bankruptcy. Okay, so these are the two that you actually face now. What about if somebody is having a fight in the house? How do you call it? Wife and husband abuse? How do you call that?
That covers, if you, let's assume it's attached to immigration.
Yeah.
If it is attached to immigration, that we will look at To see if in reality you will need a VAWA.
Oh,
That means you are getting out of that
violence
situation.
Okay.
So that's so.
Thank you so much, Barrister Agocha, for all this that you have given us this information about. And for those that really want to reach Barrister Agocha, you can call him on the number that he called for you, 832-427-6224. You need to check him out. And seriously, I'm telling you, you will be glad you did. Thank you that we call you on the show and you are here to.
Thank you. It's a pleasure.
Is there anything you want to tell the people before we run it up?
I would like to say, guys, anytime you have a legal problem, don't think that it is hopeless. Just give us a call. We can give you a complimentary 15, 20 minutes time. That gives your lawyer some kind of inclination as to where your case stands.
Okay.
That one there is free.
Okay, that's fine. You just had it from the horse's mouth now, and we want to say a big thank you to you once again, sir. And we'll still be seeing you on this program whereby you can shed more light on some aspects in the life for us.
Thank you.
Thank you so much.
It's a pleasure.
You're welcome. My name again is Shina Ayo Oyinlola, and this ends this segment right now. We'll be right back. Marriage-based green card, family petitions, VAWA or green card based on marital problems and abuse, employment-based green card, naturalization, immigrants visa application, asylum, bond hearing versus visa. Samuel Agocha Law Firm, 10039 Business Street, Suite 337, Houston, Texas, 77036. Telephone 832-427-6224. Samuel Agocha Law Firm. Let us fight for you. Daddy Autos, Daddy Autos. Car sales, car repair, body works, title services, wrecker services, insurance claims, and vehicle inspections. Call us now at 832-759-3324. Don't forget, free oil change when you make two synthetic oil change visits. The third is free. Daddy Autos, 9815 Honeywell Street, Houston, Texas, 77074, or at www.daddyautos.com or info@daddyautos.com. Daddy Autos, best in auto repair. Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products and educational. Cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. My name is Shina Ayo Oyinlola. From January 1st to March 31st, your ad making will be $500, and we will give you a 2 weeks free usage on ABN TV and all our platforms. Thank you so much for being there for us. Thank you for being there all the time. God bless you. And I want to let you know that we love you. Bye for now.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.